Last
Irú nǹkan yẹn yìí, o fẹ́ discover nǹkan kan ní tó jẹ́ sí wípé ọ̀rọ̀ ẹni yẹn dà gẹ́gẹ́ bí olè ní. Tó o bá mú láì ṣe pé o gbà tó báyìí, ní tó sọ fún ọ ní pé òun ò ṣe nǹkan yẹn, òun ò jalè. O wá gbé fídíò, òun kámẹ́rà. Ṣé àwọn tó ń bì yẹn yìí, kí wọ́n mọ nǹkan yẹn gan, kí wọ́n mọ̀ gan, ṣé wọ́n sọ fún ọ wípé àwọn mọ̀ nígbà tó gbé kámẹ́rà síwájú wọn? Nígbà tó gbé kámẹ́rà síwájú wọn, ṣé wọ́n sọ fún yín pé àwọn mọ̀? Kò sí ẹni tí ó ẹ bá sọ fún ọ nígbà yẹn pẹ̀lú fídíò tó ń ṣe yẹn, tí ó ẹ bá sọ fún yín pé wọ́n ń ṣe nǹkan yẹn pẹ̀lú ọkọ. Mo sì insist fún ọ wípé nǹkan yẹn wà bẹ́ẹ̀. Ó gbọ́n tí mo sọ, mo sì insist fún ọ wípé inú tó lọ tó káàkiri inú ọjà, tó kàn rìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ káàkiri inú ọjà, tó ló ń ṣe fídíò, òun wá ilé òòṣà káàkiri, òun wá ọjà ṣé nígboro Èkó gan, nígboro Èkó, o ò lè rí òòṣà ta gbangba mọ́ nígboro Èkó.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. والصلاة والسلام الأتمان الأكملان على نبي هذه الأمة نبينا محمد صلى الله تعالى وسلم عليه وبعد. Kí ọ̀rọ̀ má lọ púpọ̀ mọ́ ló jẹ́ kí tó tún bẹ̀rẹ̀ báyìí láti bẹ̀rẹ̀ ní torí àwọn tí ó padà wú. Mo ti delete tẹ̀kan yẹn, so nǹkan kan ló ṣẹlẹ̀ tó fi cut, so mo dẹ̀ ti get ẹ̀. So Osa in Etiosa area, go and check it. Tọ́ àwọn bàbá Adébísí Ọlálékan, brother mi láti Àjálọ̀hún, so wọ́n ń fún bóyá kíní àfa àtànímọ̀lá tí wọ́n ń gbọ́ òun ni wọ́n ẹ fi àfa àtànímọ̀lá lẹ̀. Èèyàn mi ní àfa mi ò sì wá rò bóyá mo wá bú wọn rárá, bó ṣe wọlé mọ́ wọ́n ṣe wá ń bú èbú tán ìsọ́ọ̀tì mi gbogbo ẹ̀ mọ́ra báwọn. Ọlọ́run foríjì insha Allah ta'ala àti gbogbo wa náà. Èmi ò sọ pé kò sóòṣà nílọrin, ìnà ẹ̀fà sọ bẹ́ẹ̀. So àmọ́ pé òòṣà táwọn àáfàá wa mọ̀ ń pa rẹ̀, táwọn ọba àlú mọ̀ ń pa rẹ̀, kò sí gbogbo Ìlọrin yìí, kò sí Ìlọrin. So gbàtẹ́ wa lọ ya fọ́tò ẹni ta gbangba ló wà, so ìta gbangba la lọ. But ọ̀rọ̀ tàfà Tanímọ̀lá kọ́ ni mo fẹ́ comment. Ẹ rí i pé ìgbà tí mo bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, mo kàn play ọ̀rọ̀ wọn ni, mi ò lésì kankan tí mo fẹ́ fún wọn. So àwọn ìsìsì pọ̀ wà ń bẹ̀ tí wọ́n ní kankan lọ bẹ̀ káwọn náà ṣe fídíò. Wọ́n ní mo lé àwọn èèyàn, mo ṣe kinní kan, mo sì pé I don't mean mo bá fà sí ronú ṣá. So Ọlọ́run kó foríjì wọn, kó ṣàmójúkò fún wa. So inú àwa àbẹ́yìn ẹnìkan sáwà lójú ọ̀nà. So wa inda Allahi tajtami'ul khusum, gbogbo wa pàdé níwájú Ọlọ́run. So tí ń kálukú bá ń torí ẹ̀ ṣe abadan, èmi ò ní gbọ́ kò mi tí mo wà tẹ̀sẹ̀ níbo ni ibi tọ́lọ́run àtànábì gbé sí tá a bá àwọn bàbá wa lórí ẹ̀. Èyí táwọn bàbá wa bá ṣe tó bá kù díẹ̀ tá a rí pé ìmọ̀ ti fẹjú lénìí, àwọn bàbá yóò rí bẹ́ẹ̀ ṣe, àwọn ó ṣe é débẹ̀. Èyí tá a bá rí pé àwọn bàbá òun ṣe ìmọ̀ yẹn kò fẹjú débẹ̀, kí wọ́n rí pé kíní yìí yá kù díẹ̀ kàtó, à á pè àwọn èèyàn wa sákèésí. Ẹni tó bá gbà fàbíyà wa ní ìmà ó dànù, ẹni tí ó bá gbà fàbíyà wa ní ìmà yóò parí pẹ̀lú Ọlọ́run. Hátà Nabi sallallahu alaihi wasallam tọ́lọ́run fi ṣe ẹ̀sìn rán àwọn oríṣiríṣi àyàt kò yé mi tí ò sẹ yé mi nípa àwa tí à ń pera wa ní alùsùnà àti wal jamaa yìí, káfọ àwọn afáwà yòókù lẹ̀, àwọn tá à ń pera wa tá a gbé ọkọ̀ òun sórí pé alùsùnà wal jamaa ni wa. Tí ò yé mi ń bẹ̀ ni pé ṣé kúránì míì ti wà tẹ́yìn ń kà ní yàtọ̀ fún ìtawà ń kà yìí? Ṣé àdìsí ànábì míì ti wà ní? Torí gbogbo ohun tí Ọlọ́run ń wí ní Àlùkùránì, ẹgbẹ́ iṣẹ́ gbẹ kàbáyì nǹkan mi lẹ́ ń ṣe lọ. Lasta alayhim bimusaitir ma ja'alnaka alayhim hafiza ma ala rasuli illa albalag. Gbogbo oríṣiríṣi àwọn àyàtì ó pọ̀ náà Al-Qur'ani tí ò ṣe máa kà, mélòó lèèyàn fẹ́ kà? Àṣọ olólùsọ́kọ ọmọ sọ wọn káàkiri, àní ọmọ yọjú wọlé wọn pé kí náà ń ṣe nù yàrá wọn, àní ọmọ wo kí ni wọ́n ń ṣe lọ́dẹ̀dẹ̀ wọn. Èyí téèyàn bá ti gbé wá ta kò kàn áfáà. Ẹ wá ní ẹ ní wọ́n ń ṣe nù kọ̀rọ̀ yàrá sọ́lọ́hún. Ẹ sọ bí àyà kan, Hadisi kan tọ́lọ́run ti ní kẹ́ ẹ máa wọnú yàrá àwọn èèyàn, máa wo kí ni wọ́n ń ṣe. Kò sí. So ẹni tí ń sabú náà máa pí ọ̀dà ẹ wọ́n kà àdírẹ́sì síbẹ̀ bí kíní kankan afáàtà nímọ̀lá. So Ọlọ́run ó ṣàánú ẹlòmíín náà nínú àwọn tí wọ́n rí wọn kò mọ́ra àwọn comment kan ẹ níṣẹ́ ẹ lọ́ wáṣẹ́ ṣe, kò síṣẹ́ kan àzọ́mù wà áhámù inda Allahi min azi almihna mihnatu al-anbiya. Kò sí la tujadu mihnatun ashraf min hazi almihnati alkarima alsharifa alazima aljalila. Tọ́bí ẹ̀ ní bẹ́ èèyàn ń bẹ̀ kan tí ó máa ń pe àwọn èèyàn sójú ọ̀nà tọlọ́hun ní ti tòótọ́ ni o, kìí ṣe lè ní ilé tharwatan min tharawati dunya, kìí ṣe kéèyàn máa ṣe liajili agrad aduniyawiya, àbí kéèyàn fi jàmáà hutọ́mi dúnìyà láà etí máa ń ṣe nítorí tọlọ́hun. So àlùmọ́ bẹ́ẹ̀ kọ́ ni mo fẹ́ lọ. Kí ló ṣẹlẹ̀ ní kóòtù comment tí mo rí yẹn ni. So ìbá sọ fún wọn gan pé eríṣiríṣi àwọn àyè lèmi dé lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe wí wọn náà, bóyá gbàtà tí láti kó wálé láti kó lẹ́kọ̀ọ́, oríṣiríṣi àwọn àyè lèmi rí tí mo kọjá ń bẹ̀ lẹ́nu gbà tí mo tún dé yìí náà, tí mo rá àwọn ojúde èṣù tí wọ́n ń bọ́ lẹ́kọ̀ọ́ ń ta gbangba báyìí. So àwọn èèyàn ń gbọ́ yín, ẹ̀ka márùn bóyá àbí ẹ̀yin nìkan àtàwọn ìyàwó àtàwọn ọmọ ilẹ̀ ń ṣe wá sí fún Allah. Àwọn èèyàn ń gbọ́ yín, àwọn àlèkó kan máa rẹ́rìn ní àwọn tí ojú bọ ìṣú wà níwájú ilé wọn. Èkó nìkan lẹ́ ń sọ, ẹ sọ tògbómọ̀ṣọ́ náà pé kò sí mbẹ̀. Èkó nìkan lẹ́ ń sọ, ẹ sọ tọ̀yọ́ náà pé kò sí mbẹ̀, pé kò sí ń ta gbangba, wọn sí ń ta gbangba mọ́. Ẹ sọ tìbàdàn náà pé kò sí ń ta gbangba mọ́ Ìbàdàn. Ẹ sọ tòṣogbo. So èmi ò bá yín jà, èmi ò sì ní òòṣà tẹ ẹ ní ó wà ní ọjà tuntun yìí, ìyìn ní ò sí ń bẹ̀. Èmi lọ ṣèwádìí ni. Ẹ dákun, wọn lọ́jà tó kásẹ̀ mọ̀ bóyá bàbá wa ò mọ̀, ká tú àṣírí rẹ̀ síta. Tèmi torí ẹ lọ nìyẹn. Mi bá wa gbé níbẹ̀rẹ̀ ẹ, mo mọ̀ ṣe jàmbá ni afáwa lọ́ọ̀hì. So yìí ṣe jàmbá kankan yìí sí ibi tọ́lọ́run ti ní gbé ni mo ti gbé, mo sì ti sàwọn ìwádìí kìí ṣe tó tan kámẹ́rà. Gbogbo ebú tẹ̀ ń bù ní ẹjọ́ nítorí tọ́lọ́run. Kọ̀sọ́dà lè ní mink wala li antaqisa min qadrik aw min sharafik aw min izzika bayna an-nas. Ana lam aqsud shay'an min kulli hadha faqad tattahimuni. Ẹ kàn máa ẹ máa ti àwọn nǹkan mọ́yàn lọ́rùn, ẹ tún máa fọlọ́run ṣègbè lórí ẹ̀, lórí àwọn tí ò dá yín lójú. Zununu ni faqat hiya illa zunun tazunnu ant. Ẹ dọ́dọ̀ ẹ dínkù mi, ẹ mọ́ torí tí mo fẹ́ torí ẹ̀ ṣe afátaníwọ̀lá mọ́ gbèsè lára àwọn èèyàn. So mi ò ní nǹkan mọ́ọ̀ṣì púpọ̀ lára ntẹ́mi ó ṣe, tẹ́mi ṣe rí pé ọ̀nà tí mo lè gbà ṣèwádìí pé ṣé táwọn èèyàn náà ó sì rí gbogbo àwọn ntẹ́ ló wà ńlọrin yìí, ṣé lóòótọ́ ni. So mo sì lọ bẹ̀, mo lọ ṣèwádìí. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, wallahi, ń gbé síta gbangba tí gbogbo ayé ò máa rí ni. Má gbé síta gbangba tí gbogbo ayé ò máa rí ni. Yóò dọ́dọ̀ bàbá ọba lọ́rin, yóò dọ́dọ̀ gbogbo àwọn bàbá ìmáàmù. So wọ́n lè wá nǹkan ṣe sí. Wallahi, èyí tí mo mọ̀ tó dá mi lójú, bí kú ṣe dá mi lójú ló dá mi lójú bẹ́ẹ̀. Ọba àlọ́rin ò ní mọ̀, ìmáàmù Ìlọrin ò ní mọ̀ pé wọ́n ń sin òòṣà kan. Wallahi, kí wọ́n dákẹ́. Wọ́n sin òòṣà ń ta gbangba báyìí, àbọ̀ wọ́n ń sin kọ́ wọn wá lọ gbé báwọn, wọ́n wá dákẹ́ nítorí wallahi wọn ní dákẹ́. Gbogbo nǹkan lọ́mọ ọbọ níbi tí dáńsákì kọ́. So ẹ jọ̀ọ́, ẹ máa ń tí ebi ẹ sì ń nà sábà ara yín sílùú yìí. Tó bá yẹ pé lóòótọ́ ọmọ ìlú yìí ní dáìrì, ọmọ ìlú yìí ní, kí ṣe pé à ń dìfẹ́ǹdì Ìlọrin pé Ìlọrin zatuha láà à ń dì kẹ́kọ̀ọ́ gbé Ìlọrin yìí dúró yẹ pé Ìlọrin yàtọ̀ sí èpè Ògbómọ̀ṣọ́, kò yàtọ̀ sí ti Òṣogbo. Níta ń dá fà ànáhàsì almadina àwọn àsì albalda tí ò bá yé yín ẹ̀sìn ní. Kò sílùú kan tí wọ́n ti ń gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n ṣẹbọ níta gbangba báyìí tí ò sẹ́nìkan tí ó sì wọn lọ́wọ́ ẹ̀wò. Ẹ̀wò yìí táwọn afáwọn àwọn òkúta gidi hafizahullah wa kọ́lọ̀ ń ṣe dáadáa fún wọn sí. Ibẹ̀ yìí náà rí wọ́n dìde, ẹ̀yin kọ́lẹ̀ ẹ̀rọ wọn ń gbà wọn, ẹ̀yin kọ́lẹ̀ pépé rẹ̀. Faqad sami'a fadilatu al-khabar farahila ila dhalika al-makan huwa wa talamithatuhu mubasharatan duna muhlatin minhu. Ẹnì kankan kọ́ ló ránṣẹ́ sí wọn, wọ́n jáde, wọ́n gbọ́, wọ́n sì lọ. Gbẹ̀tọ́ débẹ̀ tí wọ́n kámẹ́rà láyé fi gbọ́. Abu afáwọn bàbá wa fadilatu al-alimul kabir wa da'iyatul jalil Abu Sharif, ọwọ́ àtàpọ́nlé mo fi dákọ̀ wọ́n ti ń ṣe wá sí kékèké láwà.
Tí wọ́n ń káàkiri gbogbo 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 kọ̀rọ̀kọ́dù lọ́rin, gbogbo kọ̀rọ̀kọ́ wọ́n ti sí kọ̀, gbogbo ìgbèríko lọ́rin yẹn wọ́n máa gbé wá sí lọ. Táwa náà máa dúró, táwa máa wò wọ́n. Wọ́n wá sí pé wọ́n kàn ń ṣe dáwà lásán, wọ́n tún ń ṣiṣẹ́ tọ̀. Ẹlẹ́yìn náà gbọ́ nígbà náà káyọ́ tó dì báyìí kánrin chọ́ọ̀chì ni wọ́n sun tí nǹkan kan kí pẹ́kẹ́ kan ò dún pé ọtọ chọ́ọ̀chì ohun lọ́rin yìí lábú Sheriff tí wọ́n pe tó kàn wà míì tí wọ́n pe bàbá wa Fadilatu Adoktor Sharafuddin Gbadebo Rọ́jí hafizahullah wàrà, tí wọ́n pè wọ́n lẹ́jọ́, bàbá wa tí wọ́n pè wọ́n lẹ́jọ́ ni kì í ṣe pé bóyá mùjára di ẹnìkan tí ò nítumọ̀ kan ni wọ́n. Mina saksiyati ad-da'wiyya fi hazi al-madinati al-mubaraka, òní saksiyatu fadilatihi bàbá Abu Sharif, inú àwọn tó jẹ́ pé atharuhu la tunsa wala tumha fi tarikhi hazi al-madina, fi tarikhi da'wati hazi al-madina, ó kọ́ wọn lè parẹ́. Ẹnìkan ní wọ́n ní àwọn sàtìrà sódò náà, bó ṣe yé wọn mọ́nu, bó ṣe yé wọn nìyẹn. N tó yé àwọn òun ni wọ́n preach wọn. Àwọn aláwa sọ fún wọn pé nǹkan báyìí yóò da, ẹ wàá fún wọn lẹ́rìí. Tá bá fún wọn lẹ́rìí pé eléyìí eléyìí tẹ̀ ń wí yìí kò bá ẹ̀sìn mu, kò bá súnà nábì mu, tá bá wí tí wọ́n bá wá gbà lọ́wọ́ wa fàbí àwa ní ìmọ̀ ọ̀dà, tí wọn bá wá gbà á fi wọn lẹ̀ àtàwọn àtọ́rọ̀ wọn pàdé kí n ti kí n Islam jù máa lọ. Olúwa ní ma ala rasuli illa al-balag, ma ala Rasul, àbí Kùránì míì ó sọ̀kalẹ̀ fẹ́yìn yàtọ̀ fáwa ni. Torí Musa sùn lánàá báyìí kíní òun yà ní yàdúrù fi khalad làákàdù afham n táwọn àwọn ikhwa wa ń ṣe nísìkò yé mi pé ṣé Kùránì ànábì ti di méjì ni, àbí àwọn àhàdísù rẹ̀ àṣẹrífà ó ti di méjì ni, kò yé mi. Ma ala rasuli illa al-balag, ntọ́kàn ẹ́ ìrẹ́ ànábì, ntọ́kàn ò jíṣẹ́ ni pé al-balag, kó jíṣẹ́ fáwọn èèyàn. Ọlọ́lẹ́lẹ́ yọ̀ ọ̀dá o, ẹlẹ́lẹ́ yọ̀ ọ̀dá o, ọlọ́lẹ́lẹ́ yọ̀ ọ̀dá o, ṣé mo lè máa sọ wọn kí? Olúwa mi ní lasta alayhim bí musaytir. Olúwa mi ní ma ja'alnaka alayhim hafiza, àgbé ẹ̀ dìde lólùsọ́kọ̀ máa sọ wọn. Eléyìí ló sànù yàrá, eléyìí ló sànù kọ́mbọ̀dù, eléyìí ni ayatun qur'aniyatun wadiha. Ń táwọn ń sọ nìyẹn tó ń tẹ́ bá ti wáyé nìkan tí ń sọ eléyìí pọfẹsọ Aláró kìíní kan, ẹ máa yọ wọn pọnú súnà, ẹ máa yọ wọn pọnú súnà tara yín ni o, ẹ súnà tànábì, súnà tara yín. Ànábì lélẹ́yìí, ṣé dáwà lélẹ́yìí? Dáwà ànábì wọ́n wà ala jamb wa da'watukum fi jambin akhar. La aqulu ala jambin akhar bal aqulu fi jambin akhar. Dáwà ànábì da'watuhu ala jambin, amma da'watukum antum fi jambin akhar, fi shikkin akhar, fi ruknin akhar. So èmi ò gbogbo ebútà àfàtà ní mọ̀lá ń bú ẹ ṣe làákàyè èèyàn tẹ́ ń gbọ́ kó wá náà, ẹ ṣe làákàyè. Ta ló ti dọ̀hún tó ti bọ̀ mùsùlùmí tí wọ́n kó fún wa wájú àti bóòlù ànábì practice rẹ̀ òun ló kàn wá, bóòlù àwọn sọ̀hábà practice rẹ̀ òun ló kàn wá. Gbogbo yìí tẹ̀yìn ṣe ní ìsìtẹ́ lọ ṣèwádìí wọn bàbá wọn ti wá di ilé wọn ti ṣebí ìta gbangba lẹ ní òòṣà òun wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, a sì lọ ọbẹ̀ ká lọ béèrè. Yìí sì tún tún wí èyí tí mo lọ́hùn ni kì í ṣe lìúbdi lákà àìbàn láà kí n verify ṣé lóòótọ́ ni ṣé Ìlọrin ti bàjẹ́ débi pé wọ́n mọ̀ sí òòtá níta gbangba. Bàbá ọba Ìlọrin wọ́n sì láwọn ìjòyè nínú ìlú, wọ́n sì láwọn àfà nínú ìlú ní tí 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 ok ẹlẹ́mìíràn ní ṣé káka máa bo òòṣà nìkan lẹ́bọ ni èyí táwọn èèyàn wá mọ̀ lẹ́bọ nìyẹn. Àwọn yòókù tó wá tó jẹ́bọ tí ó mú wọn sórí ibú ayé àti tọ̀run á wà máa ṣàlàyé ẹ̀ fún wọn. Ànágbà tí mo dọ́jà tuntun tí mo padà ń ṣàlàyé ẹ̀sìn fáwọn ìyá yẹn, so gbogbo wọn nínú wọn dùn. Wallahi uqsimu billahi khalaqani, bóyá àwọn ìyá wọn bóyá lómi bẹ tó mọ̀ wò mí nu wọn ìmọ̀ wọn rí rí wọn rí ń bẹ nu wọn èèyàn kan mọ fún nọ́mbà àwọn tí wọ́n ń pè mí tí wọ́n ń send message mi lórí WhatsApp tí wọ́n ń dúpẹ́ pé àmọ́ ni wọ́n pọ̀ lẹ́nu bí ìparí ọ̀rọ̀ fídíò tá a ṣe lánàá ìparí bá lọ wò mú kan ṣàlàyé ìpè wíwò ń lọ lé kíní kan táwọn ọkọ mi àtẹ́lẹ̀ sàn bára wọn àbí wọn bára wọn. Àwọn ìyá wọn ń béèrè oríṣiríṣi tó mo wá rí i pé gbogbo àwọn àfáà wa tí wọ́n ń ṣe wá sí ládàbíyà ní markasiya ní àgbàgbọdọmọwíyà àti gbogbo àwọn zumariya, gbogbo àwọn àfáà wa tẹ́ jẹ́ gbajúgbajà Ẹ máa ṣe wá sí tàwhídì fáwọn ìyá wọn, gbà lọ́wọ́ yín. Aláì wọ́n gbà, wọ́n gbà lọ́wọ́ yín. Tẹ́yìn náà bá ń ṣe dáwà tàwhíd, ìjọ kan ṣoṣo Ọlọ́run, tẹ́ wá mọ̀ nípa kí ní ń jẹ́ àwọn ẹbọ, tẹ́ jẹ àwọn èèyàn nà sí, àwọn ìyá yìí tẹ́ jẹ wọ́n nà sí, wallahi wọ́n jìnnà sí, yóò wá jẹ́rìí ire tí yín àti tàwọn náà lọ́dọ̀ Ọlọ́run, wọ́n jìnnà sí. Ẹlẹ́ẹ̀kejì àǹfààní tí ó ṣe fún yín ni pé gbogbo àwọn tí wọ́n wá ń wá wọlé wáyé, tí wọ́n wá ń ṣàfá àwọn ìyá tí wọ́n bí yín, tí wọ́n ń hà mọ́kọ̀ wọn, tí wọ́n ń jà hálà àwọn àtẹ̀yìn náà, tí wọ́n ń pè wọ́n lómùgọ̀, kí wọ́n ní wá wọn níṣẹ́ tí wọ́n ṣe mọ́, torí ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín ti kóra yín pápá ẹ̀ tí ń ṣe wá sí tawhid. Experience nínú tí mo ṣàǹfààní bẹ̀ lánàá ni ẹ pé hey, so irú àwọn wá sí báyìí, àwọn ìyá yìí tí yẹn bá ṣe wọ́n gbà. Ìwọ tó bá fẹ́, mo lè send, mo lè fi àwọn fọ́ọ̀sì wọn hàn ọ́ kí n play rẹ̀. Ìmọ̀ wọ́n rí èèyàn kan péré ló gba nọ́mbà mi. So mo wọ́n ṣe ń send message sí mi nínú WhatsApp nìyẹn. Yá, àwọn ọmọ pé lẹ́yìn ọ̀dà, àwọn ọmọ pé kíní kan ọ̀dà. Àwọn ìyá yìí ò sí, most of them wọ́n sí on Facebook. Àwọn èèyàn bí àwọn tí wọ́n ń dá sásà látù, tí wọ́n ní kí wọ́n lọ mú mi wá, kí wọ́n lọ mẹ́ja wá, kí wọ́n lọ mẹ́gba wá, kí wọ́n lọ wòye pẹ̀, àwọn ni wọ́n ń lọ bá. Ẹ̀yin tí ẹ wá ṣe wá sí súnà fún wọn lẹ́tí kọ́kọ́ láwọn òbí tí wọ́n bí wọn nù náà ni wọ́n wà yìí, wọ́n sì wá gbọ́ wá sí yín. Kọjọ́ mọ́ lọ púpọ̀. N tó ṣẹlẹ̀ ní kóòtù lánàá kẹsẹ̀ nǹkan tó jìn. Alákọ̀ọ́kọ́, mo rán àwọn ikhwa wa muntasibina ila sunnati rasulillah nínú àwọn alùsùnà, so tí wọ́n tẹ̀lé Dr. Sharaf wa. So ẹlòmíì gbàlù wọ́n ń gbàjó sáà oríṣiríṣi àwọn ọmọ kọ́tíù lórí Facebook. Mo rí wọn tó ló wá jẹ́ kí n pè kan nínú àwọn èèyàn wa ńláńlá, àwọn brọ́dà wa tí wọ́n wà nínú píkṣọ̀ yẹn látòkè délẹ̀. So àwọn ni wọ́n á ṣàlàyé tí mo fẹ́ máa ṣàlàyé fáwọn èèyàn yìí fún yín. So alákọ̀ọ́kọ́ òun ni pé mùsùlùmí méjì òun ló kọjú síra wọn yìí. Ṣé àṣẹ Ọlọ́run wà nù Kùránì, kí la ṣe tírú rẹ̀ bá ṣẹlẹ̀? Gbogbo ìjà, gbogbo ọ̀nà níjà fi lè wá, Ọlọ́run já mọ̀ bẹ́ẹ̀. Táwọn mùmíní méjì ìsàtàtàlù, Ọlọ́run ní tí wọ́n bá kọjú síra wọn ìjà, èébú ni wọ́n fi bẹ̀rẹ̀ ni, àká máa ń fọwọ́ jà ni, káfídàjà ni, kóòtù lódì ni. Ọlọ́run ní fa aslihu bayna akhawaykum, ẹ ṣàtúnṣe àárín àwọn méjèèjì ni. Ló fi jẹ́ pé nínú àwọn iṣẹ́ tó tóbi lọ́dọ̀ Ọlọ́run òní islahu dhatil bayn, kí ẹ máa tún àárín mùsùlùmí méjì ṣe. So ká tún àárín àwọn mùsùlùmí méjì ṣe. Olúwa pè wá sẹ́ni, yá ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ gbà olódodo. Ó ní kìnìún kan aslihu bayna akhawaykum fattaqullaha, ẹ tún àárín àwọn ọmọ ìyá yín méjì tí wàhálà fẹ́ ṣẹlẹ̀ sí. So kí dókítà wa ń kọ́lọ́ ní kóòtù fẹ́fọ́ wọn kò táyọ̀, mùsùlùmí náà ní fi mùsùlùmí náà fi ń yọ̀, kí ó pè àwọn bàbá Abu Sharif kò tó ayọ̀, mùsùlùmí méjì náà ni. Àmọ́ kínní kan ní Ìlọrin ò ní faramọ́, gbogbo yẹn bá wo òsè lè jẹ́ bó ṣe wò lè tóbi tó ní tí ò sí lára Ìlọrin, pàápàá jùlọ àwa iṣẹ́ táwọn òbí wa ṣe ó bàbàrà lójú wa. Wallah, àwọn òbí tí wọ́n bí wa tí wọ́n ṣẹ̀ wá lẹ́nu yìí, iṣẹ́ tí wọ́n ṣe ó bàbàrà lójú wa, ó sì tóbi. Láti years tí wọ́n ti dá Ìlọrin lẹ̀ làwọn báyẹn ti ń ṣiṣẹ́, ní wọ́n ń dá sí náà ni. Tí kan bá lọ tán ìkó tún dé, tí kan bá lọ tán ìtó tún dé. Àwọn iṣẹ́ táwọn àgbàlagbà ti wá ṣe, a lè bá wọn, a lè bá wọn láéláé. Bá nábì ti ní kò sí ń tẹ́ fẹ́ ṣe ẹ̀ lè bá àwọn sàhábà mi. Kọ́dà ń bomi ànábì ní wàlá nasifahu, ká dá iṣẹ́ wọn sí méjì, ẹ̀ lè kódà kan bẹ̀. So istihala nu ẹ́, so istihala nu anodèrèkàhùn, wọ́n ti gbìyànjú. So wọ́n gbàgbọ́ pé wọ́n gbìyànjú yìí, ẹ jẹ́ àfọlá wọn fún wọn. Njó nìkan nú ẹ̀yin tẹ́ ń pera yín ní súnà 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 alùsúnà yìí, táwọn náà jẹ́ kalára tí àmọ́ kẹsẹ̀ tí yín làwọn ń ṣe dàtọ̀ tí mẹ́láàrin àwa àti yín nù.
Njó nìkan fẹ́ bẹ̀rẹ̀ wá sí tí wọ́n ń ṣàdúrà fún gbogbo àwọn àgbàlagbà tó ti lọ. Kèfèrí lẹ báwọn èèyàn ni wá sí tẹ̀ ń ṣe súnà tẹ̀ ń pè, kèfèrí lẹ bá gbogbo àwọn èèyàn? Wọn bá máa ṣe Tìjàníyà, wọn bá máa ṣe Kọ̀dìríyà, wọn bá máa ṣe tábà láwọn àwọn bá àwọn ṣe gbàtẹ́yìn dé tí wọ́n bí yìí sẹ́nu kèfèrí ganan bí ẹ̀yìn sí, torí gbogbo àwọn àgbàlagbà tí wọ́n bí kọ̀ọ̀kan wa yìí táwọn ń sọ fún yín pé ní ọlá ni wọ́n, ẹni ìkẹ́ ni wọ́n, bí tí wọ́n bá kù sí, ẹjá túnbẹ̀ ṣe pẹ̀lú ẹ̀kọ́ ni, ẹjá túnbẹ̀ ṣe pẹ̀lú ẹ̀kọ́ ni. Tẹ́yìn lọ́pọ̀lọpọ̀ nínú kálukú ẹlòmíì tó lè wí jáde, ẹni tí ò lè wí jáde, tó ní kèfèrí ni wọ́n, tí bàbá tiẹ̀ bá ń bẹ láàrin wọn, sí ó pè wọ́n kèfèrí? Tí bàbá tiẹ̀ kó wá tí ń sọ pé kèfèrí làwọn Súfì gàgà, bàbá tiẹ̀ náà Tìjàníyà ló ṣekú, ń yóò ló gbé bàbá tiẹ̀ wá síta pé bàbá mi yìí o tó bí ọ yìí o inú náà lọ́wọ́. Ittaqullaha fi nas, ẹ bẹ̀rù Ọlọ́run lára àwọn èèyàn wọ̀nyí. À ń kó àwọn tó ti kú ni, àwọn tí wọ́n ti kú ni. Kò wá yé mi ń ta àwọn tí wọ́n ń tẹ̀lé gbogbo àwọn ẹni yìí, bóyá wọ́n ti kọ́ ọpọlọ wọn lọ ni lásìkò táwa yìí nìsín, wallahi. Eléyìí ní Akínọlá. Ó ní alábòsí ni wọ́n ní mọ̀mọ́ ka kọ́mẹ́ǹtì. So n bá ṣàbòsí, Ọlọ́run mọ́. Bí n bá ṣàbòsí pé tí irú àbòsí mọ́ mi, Ọlọ́run ó yọ lára rẹ̀. Ó ti báwọn. So gbogbo àwọn tí ẹ̀yin tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yìí, àwọn bàbá tiwa tí wọ́n bí àwa, tí wọ́n ṣe àwa látòrí sí Hálímì débi tó dé lónìí, tó dé lónìí, àwọn orí yìí ti ń polo kèfèrí nu wọn, kúfúrú nu wọn, bó ṣe yé wọn mọ́ òun ni wọ́n ṣe ṣe wọn, bó ṣe yé wọn mọ́ òun ni wọ́n ṣe ṣe wọn, ó sì ṣe yí àwa náà lásìkò yìí, òun là ń ṣe lọ́wọ́ yìí. So àwọn bàbá tí wọ́n ti wá ṣiṣẹ́ òun, tí wọ́n ti ṣe òun, àwọn ò ní gbà kẹ́ ẹ máa fẹnu àbùkù kàn wọ́n bísímì súnà ṣe wá sí ẹ pa àwọn ẹ̀ sákèésí ibi táwọn bàbá wọn bá kù sí, àmọ́ ẹ má fẹnu sáátà wọn, ẹ má pè wọ́n kèfèrí indirectly. Ẹ wá fẹ́ káwọn èèyàn dákẹ́, abadan àní dákẹ́. Ọ̀rọ̀ kóòtù bó ṣe lọ, alákọ̀ọ́kọ́ ni pé Dr. Sharaf hafidhallahu fadilatahu, Dr. Sharaf wọn wá sí kóòtù. Dr. Sharaf olùmọ̀ Ògbómọ̀ṣọ́ hafidhallahu wara'a, olùmọ̀ súnà dáadáa ni wọ́n. Àwọn náà bí àwọn tí wọ́n jọ jẹ́ contemporary ní èjì lásìkò yìí, so bí àwọn Professor Fadilatu al-Professor al-Alimu al-Kabir, àfáàwà bàbá wa Professor Abdulrazak Abdulmajid Alaro, bí irú wọn, àwọn àfáàwà Fadilatu al-Mutafannin fi hadha al-fann wal-mujtahid al-kabir, àfáàwà Sheikh Ajia, àwọn tí wọ́n súnmọ́ra wọn ní èjì yẹn, àwọn Professor Abdulrahman Kakuri àtàwọn irú wọn nínú Ìlọrin bí ni mò ń sọ. Bí wọ́n ṣe jẹ́ pé kó wá bọ́lọ̀ ṣe dá kó wá, dókítà láwọn mahasinu, àwọn ibi tí wọ́n ti ṣe fatuwa fáasọ́ọ̀bà fìhà, tí wọ́n sì ṣe déédéé ńbẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n láwọn ibi tí wọ́n ti ṣe fatuwa tí ò lọ pẹ̀lú ẹ̀sìn, tí ò lọ kò kọ̀rẹ́tì bí màá náà kí wá ṣe ebú ẹlòmíì ó kà kí ebú láyé abadan ìní bú ní mímọ̀ kan, kì í ṣe ebú. Èmi náà ń ṣe tí ó kọ̀rẹ́tì fún ara mi, sísè àwọn tó tún kọ̀rẹ́tì, so èyí wò ṣe ebú. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn àgbàlagbà tá a dákọ̀ yìí náà, ẹ̀ pòfẹ́sọ̀ Aláròyìn kìíní, gbogbo wọn. So wọ́n àsọ́ọ́bà fi ba'd al-masail wa qad yafutuhum al-hadh, kí má ni wọ́n sáà ṣe yafutuhum al-hadh fi ba'd al-masail, bọ́lá wọn ṣe dá ọmọ ènìyàn nìyẹn. So àwọn káyìn kan wá gbé gán nígbà tẹ pé dókítà ò lè ṣàṣìṣe abadan. So níwọ̀n ni pé Dáúdà Ọpẹ́yẹmí ó gba blocking inshallah ta'ala. Bí ẹ̀yin ọmọdé ń fà á tẹ́ fi máa jẹ́ káwọn ta sí dókítà lélẹ̀, àmọ́ gbà tẹ́sí ní làákàyè, kò sí mímọ̀ fún yín, kò sí nǹkan kan tán bá ti Kó sì yín lágbárí báyìí, wọn náà lẹ́ẹ̀ máa gbé káàkiri. Mithlu kahadha, mithlu alhimar, wọn náà ṣe ṣàpèjúwe rẹ̀, yahamilu asifara, tí wọ́n dì sí yín lérí ẹ̀ máa tọ́wọ́ àánú ẹ̀ tú o. Bẹ́ẹ̀ sì wọná pẹ̀lú tí wọ́n dì sí yín lérí náà nù tẹ́ ẹ̀ bá ti tú o, kẹ́ ẹ má ṣọ́ra. So almuhimu ni pé dókítọ̀ kọ́lọ̀ ń ṣe dáadáa fún wọn, wá kóòtù lánàá, gbé tán gbé káàkiri wọn, ẹ rí i pé wọn ṣó fọ́tò wọn, so wọn wá kóòtù, wọn wá sí kóòtù. Ọlọ́run kó ṣe dáadáa fún Professor Abdulrasaq Abdulmajid Alaro àti àwọn bàbá wa Fadilatu Sheikh Ajia àtàwọn míì nínú Ìlọrin níbí, pàápàá jùlọ àwọn jàmá Hadha Bayanu Linas, gbogbo àwọn bàbá wa tí wọ́n wà mẹ́yẹn. So gbogbo àwọn bàbá wa tí wọ́n wà mẹ́yẹn, wọ́n gbìyànjú púpọ̀. So wọ́n láwọn ò wọ́n fara mọ́ kí wọ́n gbé dókítà kan ṣù wọn, but wọ́n ti ṣù wọn already, wọ́n ti ṣù wọn already. So àwọn bàbá yẹn wá gbìyànjú púpọ̀, àwọn ni wọ́n jẹ́ kí ẹyẹ tó fẹ́ fò fò, àwọn ni wọ́n jẹ́ kí, àfi ká máa ṣàdúrà fún gbogbo àwọn bàbá wọn yẹn, kọ́lọ́run má ti pa wọ́n. So bí wọ́n bá gbé ní mímọ̀ kan tó lọ káwọ́ pọ́yìn ní tó wọnú wájú kèfèrí tó dó ń bẹ̀ tó káwọ́ pọ́yìn ń bẹ̀, ṣé àárò sáàmà la fẹ́ fọmọ ya wa sí ẹyẹ ni? Ṣé ìwọ̀n èso ọmọ ya wa mọ́ ni? Ṣé ìwọ̀n èso àfa wa mọ́ nínú ẹ̀sìn ni? Bójú bá ti olówó kan, gbogbo olówó lójú tì, gbogbo bí tí ọba wo lè tiwa, àáfàá gbogbo bí tí ọba wo lè tiwa, kódà kọjọ́ tá a lù lápèjúwe ni o, kódà kéèyàn ọjọ́ tá a lù kan kó wá já àáfàá ńbẹ, tábùkù bá kan gbogbo wọn ní sọ pé àáfàá lù báyìí, wọn ní ojú ti àáfàá lónìí tí wọ́n wí nìyẹn. So àwọn bàbá yẹn wá sádà zugra yẹn, wọ́n sádà rẹ̀, wọ́n di ihò tí àbùkù ló kó bá wa, wọ́n di. So wọ́n gbìyànjú púpọ̀, àtàwọn ẹlòmíín náà tí a lè máa dákọ wọn ní Ìlọrin bí àbí ní òkèèrè náà. So wọ́n ń pe àwọn ẹgbẹ́ kan ní Mulan. So ìgbà tí dókítà wá, àwọn lọ́ọ̀yà lọrin bí, so wọ́n fẹ́ dìde pé tọ̀ ó ti dẹ́gbà tí wọ́n ti wá wọn opportunity nù fáwọn, bench warrant ló kù kí wọ́n lọ gbé wọn ni. So àmẹ́ni tó jẹ́ chairman Mulan táwọn náà jọmọ lọrin bíi ní kóòtù náà, àwọn ni wọ́n wá dìde tí wọ́n sì lẹ́tọ̀ọ́. Kí ni Mulan yẹn? Ó represent Muslim Lawyers Association of Nigeria, àwọn ọmọ Muslim lawyer. So ẹni tó wá jẹ́ chairman wọn, òun ni bàbá wọn, bàbá yìí kọ́lọ̀ ń jẹ́ kó bá sí dáadáa fún wọn, kó jẹ́ àrí wọn pẹ́. So ní kóòtù mẹ́wọ̀n náà wọ́n á dìde. So tí wọ́n ní kájà wọn lọ settle rẹ̀ amicably out of court. So wọ́n sọ yẹ pé ó fẹ́ dùn àwọn lọ́ọ̀yà lọ́rin díẹ̀, ṣùgbọ́n gbogbo wọn náà ni Professor Alaro ti reach wọn, àwọn Sheikh Ajia wọ́n ti reach wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. So wọ́n tún wá pe bàbá yẹn tó jẹ́ chairman àwọn Mulan yìí, Muslim Lawyer Association of Nigeria. So wọ́n á pè wọ́n, àwọn pè wọ́n kẹ́ dákun gbogbo tí wọ́n bá lè ṣe sí. So doctor gbọ́dọ̀ dúró rowájọ́, dúró rojọ́ níwájú. So bí Ọlọ́run ṣe ní gbogbo kinní yẹn ó lọ ní àná nìyẹn. Gbogbo àwọn tẹ́ rí tán kàn ń wíwí kúwì, kò sí tí wọ́n mọ̀ ń pa rẹ̀. So wọ́n tó bá fẹ́ mọ̀ dáadáa nípa nǹkan yìí, lọ wo péjì tí wọ́n ń pè ní Taiwo Hassan Adédìran. So ìkànnú àwọn lọ́ọ̀yà tí ńlam ukhti nínú àwọn lọ́ọ̀yà Dr. Sharaf ni. So nínú àwọn èèyàn wọn, so ó better o lè contact wọn náà, ó rí kíní yẹn bẹ́ẹ̀. Kọ́lọ́n bá ṣe dáadáa fún gbogbo àwọn àáfàá wọn yẹn. So látọ̀rí àwọn Professor Alaro, àwọn àáfàá wa àgbà Àjíà àti gbogbo àwọn tí wọ́n dìde àtúnṣe náà lórí ẹ̀. So kò jù báwọn lọ. Ẹ bá kàn rí náà kàn sí yamayama tí wọ́n ò fẹ́ kí àwọn tó ń pera wọn ní tó ń supporter of Dr. Sharafuddin, ẹ rí i pé à ń fi Hafizahullah òkun torí pé bí wọ́n ṣe rí gbogbo ní mímọ̀ ṣe rí lọ́dọ̀ tiwa nù. Ó ti nìsín bí àwọn fẹnu kan lù wa kò ní lápọ̀nlé lọ́dọ̀ wa, àmọ́ tóun ti bẹ́ẹ̀ onímọ̀ ni wọ́n. So wàá pọ̀n wọ́n lé, Á gbé wọn sáàyè wọn, kọ́lọ́n bá ṣe dáadáa fún wọn, kó jẹ́ wọn gùn lẹ́mìí. Wọ́n ṣe dáadáa púpọ̀, wọ́n sì ń ṣègbìyànjú púpọ̀ lórí ẹ̀sìn. So kọ́lọ́n kó tẹ́wọ́ gbà gbogbo àwọn bíi díẹ̀ díẹ̀ tá a fẹ́ kí wọ́n ti soft pẹ̀lú àwọn èèyàn náà, káwọn èèyàn ó lè rí beauty Islam yìí, kọ́ máa wo tàwọn èèyàn. Ọlọ́run fún ara rẹ̀ ní abẹ an yunira kalba hatta yára ma nadiu ilayhi. So Ọlọ́run ọba àlekè ọlá la bẹ̀ kó ṣe bẹ́ẹ̀. So wáyé pé táwọn ti sọpọ́tà yìí ni máa jóǹso àwà lẹ́yìn rẹ̀ tí wọ́n máa wí náà téèyàn ó fi wọná. So ọba àlekè ọlá la bẹ̀ àti gbogbo àwọn ọmọ ìyá wa náà táwọn náà fẹ́ ṣe súnà mọ́rú ọkọ̀ súnà, ọkọ̀ súnà náà ti pín. Ọkọ̀ súnà tó fẹ́ wọ̀ ní orú èyí tó bá join ó ti báwọn nísìn. So abẹ́ Ọlọ́run ọba Allah tí gbogbo nǹkan wà ní ọ̀dọ̀ rẹ̀, àwọn professor, àwọn doctor wa, gbogbo gbìyànjú wọn, Ọlọ́run kó tẹ́wọ́ gbà, kọ́mọ́dà lù wọn láyà o, kó jẹ́ wọn ó fẹ̀mí gúngùn sí pẹ́. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára rẹ̀, ọlọ́ògo rẹ̀, ọlá la hawla wala quwwata illa billah. Kì í sàwọn nìkan, gbogbo àwọn àáfàá wa náà táwọn náà ń sàwọn gbìyànjú káàkiri látòrí Professor Aláró tí wọ́n ti ẹjọ́ tí wọ́n ti kí wọ́n tó dé ni wọ́n ti ń ṣe gbìyànjú ní kálukú tí ń gbọ́rọ̀ wọn títí láti wọn wá yẹ. So wọn yẹ wọn gbò hatal an. So yadi unasa ila hasihi as-sunnati nabawiyya bí uslubihi alhakim. So pẹ̀lú mẹ́tọ́ọ̀dù wọn tó dáa tó sì tẹ́ wa lọ́rùn. So gbogbo àwọn àfáà wa lápapọ̀, ààyò ẹnì kankan lẹ̀, sàwáhùn min hasi ìnàhíyà àwọn min tilka nàhíyà. Kọ́lọ́n kọ́dà kún kó sí gbogbo wọn lẹ́sùn lórí ọba ìlú Ìlọrin. Ọlọ́run kò fi wọn lọ́kàn balẹ̀ jù báyìí lọ. Ìlú Ìlọrin má jẹ́ ó dàrú láéláé, má jẹ́ àbùkù ọkàn lọrin, má jẹ́ ó gbọ́wájú wọ̀, má jẹ́ ó gbẹ̀yìn wọ̀, má jẹ́ ó gbọ̀tún wọ̀, má jẹ́ ó gbósùn, má jẹ́ ó gbọ́dọ̀ máa lọrin wọ̀. So abẹ́ Ọlọ́run bá ti bẹ Ọlọ́run fún wọn yẹn, kó ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn bàbá wa tí wọ́n jẹ́ bá ń gbọ́ làwọn náà, àwọn ọmọ àgbà náà àti gbogbo àwọn àyímọ̀ yòókù náà. Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn àáfàá tí wọ́n ń ṣe wá sí àkíyèsí tiwa lẹ́yìn àáfàá wa, bàbá wa tẹ́ bí wa nílọrin, àwọn àáfàá wa Sheikh Usman Sanusi Sheikhu, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́. Àwọn àáfàá wa àgbà Sheikh Bukhari ọmọ Musa, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́. Àwọn àáfàá wa àgbà Sheikh Abdulrazak Aduagba, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́. Àwọn àáfàá wa àgbà Sọ́yù Bayan, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́. Àti gbogbo àwọn àáfàá wa, àwọn àáfàá wa ló ní afẹ́ dákọ, bàbá Dámọ̀tání náà, ara wọn náà làwọn náà, àwọn wà sí tí wọ́n ti pẹ́ nìyẹn. So àti gbogbo bàbá oníkun kéwú, ara wọn làwọn náà. Àáfàá wa apá náà, ara wọn làwọn náà. Wọ́n pọ̀ gan, ẹ má bínú gbogbo àwọn tí àáfàá wa Suleiman Al-Madani, ẹ má bínú gbogbo àwọn ibi tí ẹnu mi bá lọ. Ẹ dákun, à ń bẹ̀ yín náà, ẹ bá wòye sáwọn wáàsí òun, wáàsí tawhid, òun ní ó jẹ́ àwọn èèyàn sóríire ayé àtàlùkìyámà. Ẹ dákun, ẹ já mọ fi sáwọn wáàsí wa káwọn èèyàn kú níkù kèfèrí. Kí la fẹ́ gbà ń bẹ̀? Ẹ sì bá a pé gbogbo àwọn alásàlátù bú nílọrin yìí, wọ́n pọ̀ jù. Ẹlẹ́ja, olómi, oníná, olókùúta, oníkìníkan, gbogbo yánmọ̀yánmọ̀ yìí àti gbogbo àwọn náfìlà tí ò sẹ́rí fún ẹ̀sìn, tí ò sẹ́rí, náfìlà tí ò gbé yẹn débi kankan, tó ẹ pọ́lọ̀ nǹkan ò ní gbà abẹ́ ńlẹ̀ bùkátà tó fi ń béèrè. Torí pé Anabi sallallahu alayhi wa sallam, so ó ní gbogbo anybody tí àhàdásà fi amrina ma laysa minhu, wọn náfìlà orí àpáta. Salamu alaikum. Orí program wa. Orí program wa. Ní bá ti parí, máa parí sí. Abẹ́fẹ́ dá sí ni.
Ẹ̀sán rí Ọlọ́run bá ṣe ń lẹ̀sán rí. Á àlàyé yín ó wọ̀ púpọ̀. Àwọn ká àwọn tí ń tẹ̀lé tó ń tẹ̀lé Dr. Sharaf, wọ́n jẹ́ kí èèyàn máa fẹ́ máa bínú sí Dr. Sharaf. Wàláhì wàláhì. Àmọ́ èèyàn kàn gbọ́dọ̀ gbà fún Ọlọ́run lára àfáà yẹn ni. Because wọ́n ti rò pé kéèyàn máa wò pé ẹnìkan ò lè ṣe mistake. Kéèyàn máa kó pé ẹnìkan ò lè ṣe mistake. Gbogbo nǹkan tó ń ṣe yẹn kò ní kò bu ìkún mímọ̀ lọ tí ṣe Dr. Sharafdeen ní. Ìṣesí àwọn ọmọ tí ń tẹ̀lé Dr. Sharaf kò bu ìkún ìmọ̀ tí wọ́n ní. Níyì tó pé bí ìgbà tí wọn ò sí làákàyè wọn tán bá sọ̀rọ̀ lódìdí, ẹ yẹ ń táfà sọ wò bóyá ó wọlé àbí ò wọlé, kò sí yẹn bí wọ́n bá ti rọtí ilé náà lẹ́ máa gbé káàkiri. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, iṣẹ́ táwọn àfáà yẹn ṣe, Ọlọ́run àbá san ẹlẹ́sìn rẹ̀. But alhamdulilayi, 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 Ọlọ́run á san ẹlẹ́sìn rẹ̀.
Bí ti ẹ̀ẹ́n tí bá ti parí a sọ̀rọ̀. Bí ti dókítà ṣe rí kẹ́lómi mọ́ rò pé tóun bá ná làmí Ìlọrin, tóun bá fẹ́ràn àbùkù àbáwọn míì tí kíní wọ́n ti ń mẹ́lẹ̀ tí ń horu báyìí, fáìlì wọn ti ń mẹ́lẹ̀ táwọn tí wọ́n gbé wọn, má rò bí ti dókítà ṣe rí. So ní tàwọn náà rí. So ẹlòmíì ní Ìlọrin come first, kò yí àwọn èèyàn. So Ìlọrin òun ni ẹlòmíì tó máa ń pọ́n lọrin, yóò ní ẹ wọ́n ti ń pọ́n lọrin jù, wọ́n ti ń ṣe gbájú. Ṣé ìlú rẹ ni? Ṣebí ìlú wa ni wọ́n ń pọ́n? Ìwọ́n máa búlù tiẹ̀ náà. Kí ni jàǹbí eléyìí òun ni? Ṣé trade náà lọrin òun náà ni balaga hazal hadi fi kulubikum. Kí ni tẹ́ fẹ́ gbà ń bẹ̀? Ẹ wọ́n ní lọrin àlìjáná, ìwọ ní tìyín súnmọ́ náà, mọ̀sẹ̀ ló súnmọ́ náà gan nínú náà ni. Sọ́yìn náà ń pọ́n lọrin, kò sóòsà ń lọrin. Ẹ sọ ìlú náà ńlẹ̀ Yorùbá, ẹ̀yin ní ẹsẹ̀ dákọ rẹ̀, ẹ sọ ìlú náà ní.
Èyí tí Tanímọ̀lá ṣe yẹn, ó fọkọ̀ pátápátá pátápátá. Mo pè é lánàá, mo ní àfà, mo ní wọ́n ní àfà Kamilu, èyí tí ń ṣe yẹn, ó ń ṣe, ó ti bọ̀rọ̀ jó ti bójú. Mo ní fine, ìgbà tóun ti ṣe èyí tí ò dáhùn. Ẹ bẹ́ẹ̀ yẹn, àfà alùsùn náà lè kọ́ wa pé ẹ̀yin ẹni wọ́n ń ṣe fídíò, ẹ sọ fún ẹ pé fídíò ọ̀dẹ wá fi súnà lé wọn lọ́wọ́. Èyí tí ọ̀dà tóun ṣe òun, ẹ̀yìn ẹ wá ṣe fídíò tí yín, kẹ́yìn wá ṣe èyí tó dáa, kẹ́ wá ń wá ẹ bá ti yà wọnú yàrá yìí, ọ wọnú yàrá yìí, tó bá ti wọnú yàrá ẹlẹ́ẹ̀kẹta, ọ wọ̀ yìí tí òòṣà tí ń sọ wà ní.
Simple as that. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní bú mi. Wọ́n á bẹ̀rẹ̀.
Wọ́n ní àfọ́ àmì ní nǹkan kan tí fẹ́ sọ mọ́ mi ní nǹkan kan tí fẹ́ sọ mọ́. Bó ṣe dákẹ́ ní ẹ̀ pé òun ò ní tóun fẹ́ sọ mọ́. Èmi ṣe sọ bẹ́ẹ̀. Mọ̀nà nítorí ṣe nìyẹn, nítorí tó bá ti lè rò pé ìyẹn àfa Kamilu ṣe èyí tí ọ̀dà, èyí tó da abẹ ìwọ ní sẹ́yìn wọn ẹ. Àfa Kamilu wa bẹ̀rẹ̀ láti géètì ọjà, wọn wá ń béèrè lọ́wọ́ àmúnú nígbà tẹ́yìn ti sọ bá tó ti pé wọn àṣẹ dáhùn, ẹ̀yọ́ wà sọ pé ókè o, tó bá ti wọlé ní síríìtì lágbájá, tó bá ti yà sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ó rí ilé kan báyìí ń bẹ, páànù kan báyìí wọ́n ń bẹ, owó ẹ wọnú yàrá rẹ̀, tẹ́ bá ti yàrá rẹ̀ kí ni yàrá rẹ̀ kejì.
Ẹlòmíì náà tó bá fẹ́ pè wọlé, tó bá ní nǹkan mi tó fẹ́ ṣí ẹ, bóyá n tó support èmi ò actually, èmi kàn ń ṣàlàyé n tó ṣẹlẹ̀ ni ẹ ti ń sìn. So ẹyọ kan mọ́kìfù tèmi, position tèmi dẹ̀ dúró, ìwọ náà lè pè wọlé, but kó jẹ́ WhatsApp call. Position tèmi kò yàtọ̀ bí tí mo wà ní pé so kéèyàn máa fi tí ò sí nílọrin mọ́ tì mọ́. So gbogbo n tí sì ń ṣẹlẹ̀ nílùú wa, àmọ́ a sì ń ṣègbìyànjú dédé tó yẹ ká ṣe. Àwọn tán jù wá lọ, wọ́n ń ṣe é. Àwọn àáfàá wa, wọ́n ń ṣe iṣẹ́ ìlú sì ní ìdá ìlú. Àwọn eré àwọn òbí wa fín. So a lè gbẹnu ẹnu wo lè gùn kọ́kọ́já tiwọn, á pè wọ́n pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni.
Ọ̀rọ̀ tí dókítà sọ yẹn.
Àwọn ò sì ní kèfèrí nínú àwọn bàbá tí wọ́n ti lọ. Àwọn ò ní kèfèrí ńlùú wa. Àwọn kèfèrí kọ́ ló ṣe àwa kalẹ̀. Àwọn ẹlẹ́bọ kọ́ ni wọ́n ṣàwa kalẹ̀. Tó bá yẹ pé ẹlẹ́bọ ni wọ́n á bẹbọ, àánú bẹbọ nù ilé. Ẹlẹ́bọ kọ́ ló ṣe àwa kalẹ̀. Kò sì sí ẹbọ àjọṣe nílọrin, kò sì sí tàdúgbò nílọrin. Tẹ́bá lẹ́nìkan ń ṣe nínú kọ̀rọ̀ yàrá, àmọ́ yìí nǹkan kan wá tọ́lọ́ lọ́wọ́ ọ̀ràn wá sí yàrá.
Bẹ́ẹ̀ni. Nígbà tí wọ́n sọ ni pé tẹ bá fẹ́ sọ̀rọ̀ lọrin, níta tó gbajúmọ̀ pẹ̀lú ìlú kan ọ̀ pẹ̀lú ẹnìkan ọ̀ pẹ̀lú àwọn kan lẹ́ẹ̀fi pè wọ́n.
Àbí?
Ẹ ní fi tí ò gbajúmọ̀ pè wọ́n. Ẹ lè fi òòṣà pè lọrin láyéláyé kọ́ ẹ correct. Ìtí kínní yìí ni wọ́n ń jà lógun, àwọn bàbá wa jà lógun fa. Bí mo ṣe kéré tó yìí, I'm 47 years old ní April year yìí. Mo ṣe kéré tí mo gbà táwọn àfa òkúta gidi tí wọ́n ń wọnú ilé òǹkàlùkù, wọn lọ gbẹ́ni tí ń ṣe ọ̀sán yìí, tí ń ṣe kíní kan, bàbá kan inú wọn tún wọnú villages tó wà lára àwọn lábẹ́ àwọn Ìlọrin tí wọ́n mọ̀ lọ gbé sí gidi tí wọ́n ń ṣe jáde. Kó wá jẹ́ ìlú tí wọ́n ti ń fight, gbogbo àwọn àfa ló sì kún wọn àfọ òkúta gidi lọ́wọ́ nígbà yẹn, whether by àdúrà or by motivation and other things. Kó wá yọ pé ìlú tí wọ́n ti ń ṣerú nǹkan báyìí, tí gbogbo àwọn ọba Ìlọrin náà sì support ẹ̀, kó wá yọ pé ìlú tí wọ́n ti ń ṣerú nǹkan báyìí lẹ́nìkan ọmọ wa sọ pé dáko òòṣà tí wọ́n ń ṣe ń lù náà.
Àbà àbà.
Ọ̀rọ̀ yẹn kò síbi tó kọ́lá kò gbá làákà yìí mu ká tó sọ pé kó pé ó jáde lẹ́nu onímọ̀.
Àbà.
Kọ́ ẹ pé kó jáde kí ẹ sọ pé tó kó já lù wá. Báwo lè yóò ṣe lù Mákà nísìnyí? Àti mọ́ nílùú ẹ̀sìn, àti mọ́ nílùú ẹ̀sìn. Kọ́ ọmọ á sọ fún wa pé dákọ̀ ọ̀sà tí ń bẹ ní Mákà. It's not for kí wọ́n máa fi Ìlọrin wé Mákà, but ní tó bá gbajúmọ̀ nínú ìlú kan, òun là ok. Ẹni tí ń ṣe ìdìnnà wà ńlọrin náà, ẹni tí ń jalè wà ń Bàdàn. A lè máa sọ pé ìlú Ìlọrin ìlú nítorí pé nìkan ṣe ìsìnà, àwọn kan ṣe ìsìnà, ìlú ká sọ pé ìlú ṣìnà ni, àbí ká sọ pé Ìbàdàn o, ìlú olè ni.
Ìdò ikọ̀ gbálàkà ìmọ̀ kọ́ pé n tí àwọn individual ṣe ọ̀wá fi sọ pé dákọ̀ òòṣà tí wọ́n ń sìn lọrin, nǹkan téèyàn gbọ́dọ̀ gbé jìnnà sínú Ìlọrin ni pátápátá. Kọ́ bá wọn pé ẹ bá sọ pé ókè o, dákọ̀ ìṣesí ará Ìlọrin tó takò ẹ̀sìn, àfàlìláhi wa ní ìmọ̀ ìyẹn lọ bàjẹ́, ó lọ seriously. Kí ni àwọn kọ́dà kò ní kí ni àwọn bàbá yín ń ṣe tó takò ẹ̀sìn? Àmọ́ dáadáa, kọ́dà àwa yìí gan lè sọ, a lè sọ orú ẹ̀ síta, a lè sọ sí ẹ̀ síta mọ̀nà, àmọ́ máa dákọ̀ òòṣà tí wọ́n ń sìn lọ ní kìí ṣe ń tó lè fi àtàkì lọ, nítorí pé ìlú táwọn èèyàn mọ̀ pẹ̀lú ìlú ẹ̀sìn, ilé ìlú mùsùlùmí ni, ìlú àwọn mùsùlùmí ni. Èyí ò sì gbọ́dọ̀ fi òòṣà describe rẹ̀ wípé dákọ̀ òòṣà tí wọ́n ń sìn nílọrin. Àwọn ti bọ́ òòṣà jà, à sì ń bá jà, à sì ń bá jagun ní òòṣà táwọn ń da orúkọ sọ. Àwọn olóòṣà nílọrin àfi speak.
Ẹnìkan send Ẹ̀dáúdà Ọpẹ́yẹmí, mo ti send nọ́mbà mi sókè, WhatsApp nọ́mbà mi nìyẹn.
Ẹni tó bá fẹ́ gbọ́ kó lọ gbọ́.
Ẹ wò kì yẹn, òun náà kọ Kamil Abdulkareem sí yẹn. So WhatsApp nọ́mbà mi nìyẹn, tẹ bá fẹ́ pè wọlé, ẹ dẹ̀ bá pè direct call, WhatsApp call only. So níwọ̀nba, ẹ ṣeun, jazakumullahu khaira, àjíjà mi, màá pè yín padà later, á sọ̀rọ̀.
Ọ̀dà sọ̀rọ̀.
So kí náà ń pè é, àwọn èèyàn ó ní kùbúrí, wọ́n ń sin sàárè ní Ìlọrin bí, pàápàá jùlọ a gbọ́ lẹ́nu àáfà oníwìrìdí àti àáfà Ìjìgbò. So pàápàá jùlọ àáfà oníwìrìdí, wọ́n sọ categorically pé wọ́n ń sin sàárè ní tọ́. Ẹ jẹ́ ń gbé kọlù yìí. Sàlámù alaykum sà.
Wa alaikum salam. Ọlọ́run ọba àgbà fún yín.
Àmísà, àmísà, tẹ̀yìn náà sà.
Ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn.
Tọ́, alhamdulilayi sà, alhamdulilayi sà, alhamdulilayi sà.
We are grateful to you for this clarification.
Ọlọ́run ló ní, Ọlọ́run ló lọ́pẹ́ sà.
And Ọlọ́run àbá bá dúpẹ́ fún bàbá
Abu Sherif.
Sheikh Abu Sherif.
Naam mi.
Àwa kéré nígbà tí àwọn bàbá yẹn jagun.
Ah, tẹ́yìn bá ṣẹ̀ tún wálẹ̀, tẹ́yìn bá tún lẹ́yìn kéré bó wa, ọmọ mélòó lè wá mọ́ ńjọ́ náà.
Because mo rántí pé wọ́n máa wá sí àdúgbò wa ní 80s.
Ẹni tó ń pè máa pè yín padà tí wọ́n ti tọ́ ọdún sí nǹkan yìí tán.
Àwọn bàbá máa ń sọ pé mo búya oṣó kínní kan ò sí, mo búya ajẹ́ o, mo tún rọ̀ ọmọ bí. Táwọn bàbá yẹn ṣe máa ń sọ ní 80s yẹn. Ẹ wo bí gbogbo bí àwọn bàbá yẹn ṣe wá jà, wọ́n fi lé ẹlẹ́bọ kúrò ní Ìlọrin sí lé gbèríko Ìlọrin kúrò. Kẹ́nìkan wá dé kó máa sọ pé dárúkọ òòṣà tí wọ́n ń bọ nílọrin is an insult to their struggle. So it's an insult to their struggle. We have the opinion tí wọ́n bá rí reconcile, tí wọ́n bá pe doctor sí àkíyèsí, ó sì retract that incitation.
Wọ́n sì gbà á.
We are okay with that. There's nothing bad in that. After all, we are all Muslim. But nǹkan tí òun ṣe ti wá, ẹ má jẹ́ kí wọ́n máa pè mọ́ wa, à ṣe rárá.
Àṣe.
Nígbà tí Abdulrahman tó ṣiṣẹ́ burúkú tó ṣe, àwọn kan ní Ìlọrin kọ́, ah, Ìlọrin ní, ah, ọmọ wa ni, ọmọ Ìlọrin ni. Ìwà tó wù yóò ṣe títí wa is alien to us. It is not part of us. Aṣọ jáde kò ní pa pípamọ́ and had a protest. A kọ káàkiri pé we want justice for Hafsa. That's to show pé a ṣe àbòsí. Wọn nǹkan tí ò ṣe tiwa, ẹ má pè mọ́ wa rárá. Kò ń sara wa nǹkan tí ò bá ṣe tiwa. Èyí àwọn ẹ̀pọ̀ àgbélẹ̀rọ tẹ ló ń kó káàkiri tí wọ́n fi ń fẹ́ máa táàgẹ̀ mọ́ wa yẹn. Nígbà tó yẹ pé ṣé dáwà ní ká pè yẹn ní àbí propaganda? Ṣé bí ànábì ṣe ṣe nìyẹn?
Propaganda ni.
Sáfẹ́ wá nǹkan kan papọ̀ mọ́ lọrin. This is not fair. This is not fair.
Àwọn tí wọ́n ń hùwà bàjẹ́ díẹ̀ díẹ̀ nú àwọn àfa àbáwọn individual nílọrin, ó wà yín náà lẹ́mọ̀ yín, kálukú sì ń bá wọn wí. Àwọn ọmọ Ìlọrin gan ń pè wọ́n sákèsí tá à tún gbé wọn síta. So kẹwàá torí yẹn kẹwàá generalize pé gbogbo àwọn bàbá wa ní ẹlẹ́bọ àbí ẹ wíyùn o pọ̀ pé bóyá òòṣà wa wà ńlọrin, àwọn bàbá wa dákẹ́ àbí àbà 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 àbà. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ẹlòmíì rò bá ayé tì ní ẹ báwọn bàbá wa náà wọ́n tún dìde yìí pé ẹ má jọ dọ̀rọ̀ mùsùlùmí sí mùsùlùmí. Gbogbo ẹnu mo fi wí, gbogbo ẹnu mo fi wí, wọn lè gbé dókítà lọ sí kíní dókítà òun ìlọrin. Àwọn bàbá wa dìde sí, which is good. Gbogbo àwọn tẹ́ ẹ rí náà ṣe ṣòkòtò kíní kan tó ń kọrin tó ń ṣe gbá tó ń sà, ẹ rí wọn ni tí wàhálà bá dé, ṣe ẹ rí wọn ni.
Nígbà ìgbà tí àwọn Ẹni tó ń dùn mí ni pé gbogbo àti àwọn bàbá wa ń jagun ẹlẹ́bọ, níbo ni wọ́n wà?
Wọ́n ta ní mọ̀lá wa ní wa ń pariwo pé ọmọ Ìlọrin ní ọ nìkan òòṣà. Nígbà tẹ́mi ti ṣe èyí tẹ́mi ó ṣeun, ṣébi tó yẹ kẹ́yìn tí wò ó ṣe ni pé ó sì gbé kámẹ́rà tiẹ̀, ó kámẹ́rà kọ́ yẹ ká lọ ibi ilé náà ni o, ó fi hàn gbogbo ayé. So mi ò sì sọ pé kinní kan àwọn ọlọ́jà ẹ̀yìn lọ́jà tuntun ṣé ń bẹ àbí òsì, wọ́n ní òsì, àbí ẹ̀gbẹ́ ọ̀tún, àbí ẹ̀gbẹ́ òsì, àbí iwájú, àbí ẹ̀yìn, àbí àwọn ọlọ́jà, àbí àwọn ọmọ bẹ̀ tó wọ́n ní òsì. Tó kí wọ́n tẹ ẹnìkan ẹnìkan ẹ̀ tó send voice note kan sí mi bí ẹ má jẹ́ àtanra wa, ẹ má jẹ́ àtanra wa, òòṣà wà nínú Ìlọrin tóun bá ṣe kíní ẹ̀rọ àwọn ẹni tí wọ́n ń kó àwọn kíní náà ni o, òòṣà wà táwọn èèyàn ń bó táwọn èèyàn ṣe kíní kan, òun ó ṣe fídíò rẹ̀ abẹ́ọ́ orí ìtàláwà orí gbogbo ayé nílùú wa báyìí, wọ àáfà tó send voice note abẹ́ọ́ sọ fún wa, á lọ bẹ̀, á kéde àwọn sì lé sínú igbó kò di lọrin tọ́lọ́ ń ṣe lọrin nu, gbogbo àwọn bàbá wọn panu pọ̀, wọ́n lè dànù, kò sí pé bóyá mi mọ́ra lẹ̀ nínú Ìlọrin yìí o, àṣẹyìn ìlú o, àmọ́ nínú Ìlọrin yìí tí wọ́n lé tí ò sí tíjọba gẹ́gẹ́ ìjọba gan fọwọ́ sí.
Ọlọ́run àjẹkọ̀ọ́ ṣé nǹkan tẹ́mi tẹ wá tẹ̀ láti sọ ni pé ẹ dákun, ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣe wá sí tẹ́lẹ̀ pé Ìlọrin lẹ focus, àwọn òòṣà tó wà jù yín, ẹ dákun, ẹ bá wa náà lé wọn kúrò, ẹ fèsì wọn kárí bó ṣe rí.
Àbí.
Ẹ jẹ́ kárí ẹ̀yin náà bẹ̀rẹ̀ láti ilé kárí bó ṣe lọ.
Ilé lànà bí sáà ti bẹ̀rẹ̀ wá sí tiẹ̀. Mò ń kun yín náà ni mo nílé, mò ń kun yín náà ni mo ní ṣe bí ilé lànà bí náà ti bẹ̀rẹ̀ wá sí rẹ̀ kó tó gbé sí kó tó máa pa láàta.
Ọlọ́run ajẹ́kọ̀ọ́dọ̀ fún ilé ìlànà bí ti bẹ̀rẹ̀ ẹ̀yin náà bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín kárí ibi tẹ́ ẹ ti ṣe. Àwọn Sheikh Abu Sharif yìí wọ́n jagun, wọ́n lé àwọn ẹlẹ́bọ lọ. Òkú bàbá òkúta gidi.
Ṣọ́ọ̀ṣì ńkọ́? Ìmọ̀ bóyá ìrántí ṣọ́ọ̀ṣì tí bàbá òun yóò kanná sí ni pé ṣọ́ọ̀ṣì ó wù mí nílùú bàbá òun.
Bẹ́ẹ̀ni.
Àwọn yálà ìyá wàhálà tí wọ́n fà.
Àwọn kan tá a ṣe láti mú jáde
Wọ́n gbé wọn lọ kóòtù, wọ́n gbé wọn lẹ̀wọ̀n, wọ́n jáde lórí Ìsìlámù yìí náà ni.
Kẹ́nìkan lóun bá
Iṣẹ́ tí bàbá òun wá ṣe tó wá ṣe tó fi wá darúgbó sínú ilé tó ṣe tó gbogbo agbó afúnà ṣàbàbàhù kúlàhù fi sẹ̀bílì rọ́fù yìí asil asnam minasil madina, wọ́n ti gbogbo ẹ̀, wọ́n ti wọ́n ní kún wọn ní nǹkan míì tí wọ́n ṣe tí gbogbo ọ̀dọ́ wọn tí wọ́n fi wá darúgbó yìí tí wọ́n ṣe nìyẹn. So kẹ́yìn kọ́má ti wàá kúrò láyé kẹwàá ní gbogbo sẹ́tí bàbá òun ṣe pé àwọn òòṣà òun ní o kankan nínú Ìlọrin gẹ́gẹ́, ẹ wá ní kán dákẹ́. Ẹ rọ́bìṣì ṣọ́ọ̀bù wọn ni àwọn ò tí ì kúrò láyé nù ká nípa àwọn ti kúrò láyé, àwọn ọmọ wọn tọ́ba àwọn ọmọ bá dìde pé à bàbá wa ṣiṣẹ́ ẹ máa ní súnà àgbàlagbà làwọn ọmọ wọn ń ṣe. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ṣé yóò rí iṣẹ́ tí bàbá rẹ̀ ṣe kó tì í dànù ni? Ẹ bẹ̀rù Ọlọ́run. Abẹ́ni kankan jà, a sì fọwọ́ sẹ́bọ, a fọwọ́ sí ká máa ṣe sàárè, a fọwọ́ sí ká máa lọ́wọ́ yẹ̀pẹ̀, a fọwọ́ sí ká máa lọlé aláwo, a fọwọ́ sí ká máa lọ̀dà àfáà tí ń yẹ nǹkan wò abadan, a fọwọ́ sí. Ṣùgbọ́n in tó bá jẹ́ ti ìlú ẹgbẹ́ fún ẹsẹ̀ èébú yìí pọ̀, ẹsẹ̀ yòóbó lọrin ibi tí wọ́n ti ṣe é dáa náà.
Sheikh, wàláì tàláì, alábòsí mọ̀ pé òun ṣàbòsí. Ẹni tó ń pa ọmọ lọrin ó mọ̀ pé òun pa ọmọ lọrin. Lọ́sẹ̀ fẹ́ wó lọrin, kí ló dé? Kí ni Ìlọrin ṣe fún yín torí tọlọ́run? Àmì ìwà Ọlọ́run bless Ìlọrin pẹ̀lú a lot of scholars.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ challenge, wọ́n challenge to a debate, ẹ̀ lè jáde. Wọ́n ní dáwà yẹ̀yẹ́ tẹ́lẹ̀ ń ṣe. Wọ́n challenge to a debate.
Ẹ dákun, ẹ jẹ́ á tún gbé kọ́ọ̀lù ẹlòmíì ká tún rí tí wọ́n bá fẹ́ tún wí. Ẹ máa bá gbọ́ sà, ẹ sà, ẹ ṣeun gan dúpẹ́ pọ̀ sà. Àwọn èèyàn ti ń pè látẹ̀kan mí ní táìmù dẹ̀ sílẹ̀ mọ́. Ẹ àwọn tó ń pè kí wọ́n pè kó tó di pé ìfẹ́. Ok, salamu alaikum, salamu alaikum, ẹ ti wà lọ́nà láyọ̀, ẹ ló ṣe wà mẹ́ẹ̀ sà.
Assalamu alaikum.
Wa alaikum salam tó lábàrákàtù, akramakumullah o.
Ẹ kú ètò.
Ètò ní sáà.
Ọlọ́kọ̀ọ́bá wa pẹ̀lú yín o.
Àmì sáà tẹ̀yìn náà sáà o.
Ọlọ́run Nàbí wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
So gbogbo ètò yín là ń tẹ̀lé, a sì ń gbádùn yín.
Akramakumullah, Ọlọ́run ṣe dáadáa fún yín sáà o.
Ó sì lè jẹ́ pé mi tí mò ń pè yín, ọmọ Ìlọrin ni mí.
Tọ́.
Tó bẹ́ẹ̀ bá sì jẹ́ ọmọ Ìlọrin, Ìlọrin ò ní fẹ́ nǹkan tí ó máa wá nǹkan tó yẹ pé yóò máa tara ẹ̀ bá ìlú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ti mọ̀ pé Ìlọrin ń ta mọ́lé lérí ẹ̀sìn ni.
Bẹ́ẹ̀ni.
Kò sì sí jàgídíjàgan tá à ń ṣe nínú ìlú wa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo èèyàn là á sì máa accommodate.
Bẹ́ẹ̀ni.
Àwọn èyí discriminate. Gbogbo nǹkan táwọn àgbàlagbà wá ṣe látìgbà tí wọ́n ti pin ilẹ̀ ìlú yìí ló wá di páwọn kan wá dé lónìí tí wọ́n fẹ́ bí wó.
Ó kọ́ ń tà jẹ́ tí wọ́n á máa fẹ́ mọ lẹ́mọ́ wa, á eléyìí àwọn ò ní gbà. Gbogbo ọ̀nà tá a bá sì lè fi kọ́, gbogbo ọ̀nà yẹn náà láṣepá láti di pé á kọ̀, torí gbogbo nǹkan láyé yìí, bí wọ́n bá ń lẹ nǹkan kan mọ́ èèyàn tí èsì tara èèyàn, téèyàn wá dákẹ́ lórí rẹ̀, ó mì pé nǹkan yẹn ó rí bẹ́ẹ̀ náà nìyẹn. Àmọ́ bí nǹkan yẹn ò bá rí bẹ́ẹ̀, èyí tí fi ń jẹ́ tọ́yàn fún gbogbo tí ń jọ́mọ náà ìlú náà ni pé kí wọ́n kọ nǹkan náà yìí pé á nǹkan yìí kò rí bẹ́ẹ̀ o, torí tí wọ́n bá dákẹ́ lórí rẹ̀, àrọ́mọdọ́mọ tí wọn èyí tí ìbí gan tó bá dé bá tàn yẹn, wọ́n ní àṣẹ bá nǹkan sọ báyìí, kí lẹ wí lérí rẹ̀.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run jọ dá fún yín. Bẹ́ẹ̀ni.
So ìgbésẹ̀ táwọn kálukú tó jọ́mọ náà ìlú tí wọ́n wá ń gbé, ìgbésẹ̀ tó dáa ni. Àmọ́ èyí tí fi ṣe àkórí rẹ̀ ní pé gbogbo tí ń jọ́mọ ènìyàn láyé yìí, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe o. Gbẹ̀yàn bá wá ṣe àṣìṣe kan, kò sí ní tí ń tini lójú nínú rẹ̀ pé kó jáde síta, ó sì sọ pé n tí mo wí yìí o, kò rí bẹ́ẹ̀ o, ẹnu gbé mi ni. Ó ti wá di pé àwa ń da ọ̀rọ̀ ẹ̀sìn, àwa ń dà papọ̀ mọ́rọ̀ ìlú. Àtún wá
Ẹ hold on sir, ẹ hold on, ẹ hold on.
lásán, àdá papọ̀ mọ́rọ̀ ìlú lásán, a tún wá ń dà papọ̀ mọ́ pé ẹ wọ́n ń gbógun ti súnà ni, wọ́n ń gbógun ti súnà ni. Ibo ló ti jọra
Èyí tó ṣe burú jù nìyẹn, ẹ máa lá ń gbógun ti súnà, súnà táwa náà ń ṣe. Àbà.
Ó ṣeni láàánú bíi pé
Ẹ máa parọ́ mọ́ wa.
Bíi pé wọ́n ti dé làákàyè ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
Àwọn àtakò súnà.
Bí wọ́n bá gbọ́rọ̀ fún ọ, ọ̀ní gbọ́rọ̀ bí wọ́n bá ṣe gbé fún ọ, ọ̀yìn rẹ̀ wò ni.
Téèyàn bá tako súnà, ó tako Islam.
Ó tako Islam.
Téèyàn tako Islam, ayé rẹ̀ àtọ̀run rẹ̀ ti bàjẹ́.
Ó ti bàjẹ́, kò sí nǹkan tó kù fún mọ́.
Wọ́n bá fi lè wù kọ́dà gbogbo téèyàn bá wọlé máa ṣe kọ́ ẹ pé súfì lèèyàn jẹ́, ọmọ yẹn súfì lèèyàn jẹ́ nílùú yìí, ó sì lóun ò ní kú omi súfì, kò gbúdọ̀ tako súnà.
Kò gbọ́dọ̀ tako.
Yóò máa ṣe yí típa rẹ̀ bá ká, wọ́n máa ṣe lọ, Ọlọ́run foríjì gbogbo wa, àmọ́ pé yóò á lọ, yóò á jáde yẹnyẹn pé òun fẹ́ tako alùsúnà gbogbo.
Ó rán mi létí orin àfa kan ní.
Ilé yóò lè ṣe é, bí èèyàn bá ṣe é, ó kò wọn àtọ́lọ́run.
Ṣìyíyàtun wàdínì hakọ hamsatun hiyahu. So kò sí nǹkan tí gbogbo kó wa yìí ń pèpè sí náà ni pé súnà súnà súnà, ẹ̀sìn kan náà ló dẹ̀ pa gbogbo wa pọ̀. Kí ládé tó mọ̀ á gbé àmọ́ wa ya nǹkan kan, àmọ́ lẹ́yìn tí ò dá, àmọ́ lẹ́ mọ́ra wa pé eléyìí ẹlẹ́bọ ni, eléyìí kèfèrí ni. Ìgbà wa fẹ́ ṣe léyìn ọ̀dà.
Jazakumullahu khaira. Ẹ ṣe Ọlọ́run bá.
Sáà ń build up Islam ni àbí à ń rẹ̀ kalẹ̀ lẹ́ bó ṣe jẹ́ pé àlè rẹ̀ sí Islam, àlè rẹ̀ Ọlọ́run bá tó dẹ́sìn rẹ̀, ó ti gbẹ́sìn rẹ̀ ga.
Ọlọ́run ti gbẹ́sìn rẹ̀ ga, kò lè wálẹ̀.
Àmọ́ bí individual kan bó bá wá sọ ọ̀rọ̀ kan, kó mọ̀ pé n tó ń sọ.
Ẹ má bínú, máa gbé sí wọlé.
Kò yẹ káwọn èèyàn máa dá ọ̀rọ̀ yẹn kí wọ́n máa dá papọ̀ yẹ pé wọ́n ń gbógun ti súnà ni. Ọ̀rọ̀ tó sọ tó sì jábùkù fún lù ni, kì í ṣe pé wọ́n gbé lérí súnà.
Gbogbo àwọn ọmọ Ìlọrin táwọn náà sì ń bú dókítà tán ṣe lẹ́nu wíwọ́ ẹnu kìíní, àwọn yìí náà dáa. Èdè téèyàn bá fi sán, téèyàn bá wí ni kéèyàn ó fi sán.
Gbogbo eléyìí kì í ṣe ẹsẹ̀ tó dáa.
Èso ọmọlúàbí, ẹ̀yin náà ẹ̀fọ́ ọmọlúàbí, ẹ bá fẹ́ ọmọlúàbí ṣe rọ́dì.
Àléébù tí bá ń bẹ lára ẹni kéèyàn máa fi búyàn.
Àbà àbà.
Èèyàn gbọ́dọ̀ máa fi búyàn, kì í ṣe tó dáa rárá.
Ẹ ṣeun, jazakumullahu khair.
Ọlọ́run bá yóò wà pẹ̀lú wa, gbogbo tí máa fi ń jàtúnṣe tójú òfin ní ti Islam.
Àmín.
Ọlọ́run ó fún wa ṣe, yóò sì jẹ́ kó gbà.
Ǹdáwọn èèyàn sì mọ̀, àmín, ǹdáwọn èèyàn sì mọ̀ ni pé bí Ìlọrin bá ṣe wà yìí nísìnyí, wọ́n dà pé Ìlọrin náà ló tún fẹ́ẹ́ ṣe díẹ̀ nínú gbogbo àwọn ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bá ti nínú.
Bàbá, ọ̀rọ̀ ńlá lèyí tẹ́ ẹ tún fẹ́ dálẹ̀ yìí.
So bí nǹkan kan bá ṣe, nǹkan ti ṣe gbogbo, ó ti ṣe gbogbo ẹ̀sìn nìyẹn.
Tá a bá ń sọ̀rọ̀ pé ní gbogbo tí ń jẹ́ràn náà ti.
Eh, sorry, wọ́n ní jẹ́ kọ́ tẹnu. Salamu alaikum.
Salamu alaikum. Wa alaikum salam ya sheikh.
Wa alaikum salam, ẹ bá sà, ẹ sà ọ̀yákùn. Ẹ má bínú pé ẹ ti ń pè látẹ̀kan, mi ò gbé akọ́lù yẹn ni, ẹ má bínú.
Kò sí wàhálà, inshallah, èmi náà ti rí i pé ẹ fẹ́ fi mí sórí ètò ni.
Ẹ̀hẹ́, náà.
Alábàá ṣe dáadáa fún yín.
Náà, ẹ ṣe á kù.
Alábàá sọ alẹ́, ọba àkọyìn lẹ́sàn dáadáa.
Àmín, àmín, àmín.
Náà, èmi ìfẹ́ jẹ́ kọ́rọ̀ mi pọ̀ jù, mo sì fẹ́ jẹ́ kí àwọn ọ̀rọ̀ mi kó rí lè ní ìtumọ̀ sí.
Ẹ dákun, ẹ má jẹ́ ó pẹ́, àwọn èèyàn ń pè gan. Ẹ má jẹ́ ó pẹ́. Náà.
Bẹ́ẹ̀ni. Alákọ̀ọ́kọ́ kẹ́ mo sọ, mo kí ẹkú gbìyànjú, Ọlọ́run bá sọ yín lẹ́san dáadáa.
Àmín.
Ibi tẹ́ ẹ bá ti ṣàtúnṣe, Ọlọ́run bá fojú fò.
Àmín.
Ẹ̀rí nùtọ̀ tí mo ní kò ju méjì sí mẹ́ta lọ.
Naam.
Alákọ̀ọ́kọ́ náà ni pé kọ́sàmọ́dínlá ní kókó mọ́ yìí, first time tí màá gbé iná lélẹ̀ ní oṣù ọmọ Ìlọrin.
Naam.
Mo dẹ̀ máa ń sọ, mo dẹ̀ máa ń comment dáadáa. Ṣẹ́rí gbogbo wa pátápátá, La nífẹ̀ẹ́ Dr. Sharof pẹ̀lú gbogbo àwọn àfáà súnà pátápátá.
Àtàwọn ìgbìyànjú wọn yìí sí dáadáa.
Kò sí ẹnìkan tó máa jẹ́ onílàákàyè tí ò ní nífẹ̀ẹ́ Dr. Sharof. Ṣùgbọ́n àwọn kan wà tó ti fẹ́ impose doctor lé wa lórí irú súnà yàrá nígbà mo dẹ̀ ń comment ẹ̀. Ẹ lè máa impose doctor lé wa lórí. Gbogbo wa a gbọ́dọ̀ gbà pé doctor ni gbogbo àgbà àfáà súnà kálá àrígbà àlìfún kálá.
Abadan abad òun náà bẹ́ẹ̀ ṣe wí wèmí náà kún in lẹ́yìn a nígbà tí bèèlè ìfọn bẹ́ẹ̀ pé bèèlè akọ́ni ìfọn tí bèèlè ìfọn Abíọ́lá Àtàndá máa gbé kọ́ọ̀lù yín ṣẹ́gbọ́n.
Ìfẹ́ máa treat doctor bíi first class citizen kí wọ́n máa rubbish àwọn ètò kù, ìyẹn àbòsí ni.
No.
Àbòsí ni. Ẹnìkan sọ lánàá nígbà tí wọ́n sọ pé Professor Aláró pẹ̀lú àwọn tí wọ́n dá sí ọ̀rọ̀ yẹn, ó ní Aláró wò. Mo ní ṣé o lè sọ pé kí wọ́n pe doctor náà ní Ṣàráfà wò? Irú ọ̀rọ̀ òṣìwò nìyẹn?
Wọ́n ní máa ń ṣe nìyẹn.
Mo ní bẹ́ẹ̀ Professor Aláró, ṣé ọmọ kékeré lẹ́ ń pè nínú mímọ́ ni? Ó dà pé ẹ̀yin fúnra yín ẹ máa ní láti ṣe.
Wọ́n mọ̀ jàǹbá ni ìjẹ́ ọmọ Ìlọrin ni wọ́n yètì lára wọn, èèyàn sì fẹ́ èèyàn kọ́.
Èmi ò fi ń ṣọmọ Ìlọrin kọ́sàmọ́bìlà, ṣùgbọ́n ẹ máa ní láti ṣe topic kan pé mọ́lúwà Aláró.
Yín sì wá ṣe pẹ̀lú tẹ̀sán pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run yín wá ṣe.
Ó dà pé àwọn èèyàn ò mọ ẹ tó ń jẹ́ Aláró. Torí tó bá mọ̀ ni ìkan ṣe comment fún mi lábẹ́ comment yẹn rẹ pé ó yẹ kí n máa fi Aláró wé Dr. Imran ni. Mo ní mi ìyá àrùn ló fi wọ́n ìmọ̀ gbogbo wọn gan. Tá a bá fẹ́ máa hype scholar gan, Professor Aláró la máa hype náà. Certifications wọn gan ó ṣò pé onímọ̀ lélẹ̀. Ẹ táwọn Lárúbáwá gan gbóyìn pé hunaka alimun fil Afrikiya hadha huwa.
Kì í wá ṣe sátífíkẹ́ẹ̀tì nìkan lọ́lọ́run tún wá jogún fún wọn, ìmọ̀ òun tún wá.
Wọ́n dẹ̀ tún ṣe adẹ̀ tún mọ̀ kó sọ̀rọ̀ certificate kan, wọ́n tún lè defend certificate yẹn.
Bẹ́ẹ̀ni.
Olùjà wa níbi wùlú.
Ọlọ́run àmúkánà wọn fíìhì.
Ẹni wàá fẹ́ máa yàkàyàkà wọn torí pé ẹ fẹ́ protect doctor. Ṣé ẹ fẹ́ gbé doctor lé wa lórí? Dandan ni kẹ́ gbé doctor lé wa lórí ni. Ẹni tó bá rí doctor pé doctor ṣàìṣe ń bì kan, kò yẹ kẹ́ rẹ́ ni ẹ náà gẹ́gẹ́ bí èèyàn burúkú náà.
Àbí?
Doctor ò kí ń ṣe màlẹ́kà, wọ́n lè ṣe mistake, Professor Aláró lè ṣe mistake. Dr. Imran táwọn láwọn yọ kúrò súnà yìí, kọ́sàmọ́bìlá àwọn Ọlọ́run ló sábẹ̀ fi fún mi lẹ́nu tó tẹ́mi fi gba súnà.
Allahu akbar.
Àtàrà nílé mi, ìyàwó mi á máa pè mí ní ọmọ Imran ló máa ń pè mí. Adarí ẹ̀ títí ń sọ̀rọ̀ o.
Allahu akbar. Allahu akbar.
Gbogbo lẹ́ṣọ̀ tí wọ́n ló pọ̀ lórí fóònù mi. Àwọn Ọlọ́run ló sábà fi pè mí, àwọn ọmọ ilé kí ó tèmi ń kọ́ náà, àwọn ike díẹ̀ díẹ̀ tèmi ń kọ́.
Allahu akbar.
Ìyàwó mi, àwọn tèmi.
Allahu akbar.
Dr. Imran ni Ọlọ́run ló sábà bí ẹ wá yọ wọn kó sùn náà. Ṣé dókítà nìkan ni wọ́n ń pèpè ni wọ́n ń la àwọn èrò lójú? Àwọn tó
Ẹ máa wo ẹgbẹ́ yọ wọn yọ wọn pò ń súnà fa ẹgbẹ́ táwọn ń ṣe, ẹgbẹ́ ni wọ́n ṣe, ẹgbẹ́ tí wọ́n náà ń yọ àwọn èèyàn kó mẹ́. Mi ò sẹ́ kúkú gba fọ́ọ̀mù ẹgbẹ́ tẹ́nì kó fi yọ mí kó mẹ́.
Ìkan wá sọ pé Professor Aláró alábòsí ni. Mo ní alábòsí, tábà sọ pé alábòsí èèyàn nìyàn, nǹkan ọ̀nà méjì ló lè pèsè òkè pé ẹni yẹn ń jowú ẹni. Kí ni Professor Aláró fẹ́ jowú lára dókítà?
Àbí?
Ṣé ìmọ̀ ni?
Àbí?
Ṣé owó ni?
Àbí popularity ni?
Ṣé popular náà ni mo sọ? Ṣé ṣúwúrọ̀ ni wọ́n fẹ́ ni? Ṣé ilmu ni?
Àbí ìlú gan pé kí ìlú tó bíyàn, bí mo ṣe wà yìí nìsín, bí mo ṣe wà yìí, èyí tó tún wí, èyí tó bá fẹ́ kú kọ́ lọ kú. Bí mo ṣe wà yìí, bí bàtún kò sá èèyàn ní táyé wá o, àwọn bí wọ́n ṣe máa ń wí nítorí kí wọ́n fi àzọ́mọ̀ nǹkan, bí bàtún wáyé ni ká ní pé èèyàn tó máa ń wáyé ni ibi tó mo tún fẹ́ kọ́ lọ́wọ́ tó dá mi sí Ìlọrin ni. Èyí tó bá fẹ́ pokùnso kọ́ lọ pokùnso ìlú yìí.
Follow doctor ní ìtẹ̀lé afọ́jú, àwọn ọlọ́fẹ́ máa da súnà rú, wọ́n fẹ́ impose doctor lé wa lórí. Wàláì kọ́sàmọ́bí láì, mo wà ní àwọn tó máa ń gbọ́rọ̀ doctor àtàyẹ àná, mo sì defend doctor lórí comment ẹnìkan tó ń bú doctor. Ṣùgbọ́n pé kẹwàá máa rubbish àwọn àfáà súnà tó kù, kálá nígbà lọ́wọ́ yín, gbogbo wọn pátá lólùmọ̀ pátá. Kí lẹ fi ń wọn ìmọ̀ wọn? Kí lẹ fi ń wọn ìmọ̀ wọn? Tẹ́ wọn máa sọ pé doctor àfáà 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 wọn, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọlọ́run bá san ilẹ̀ sùn lórí.
Gbogbo wọn yàtọ̀ sí pé kí lórí sẹ́lẹ̀, kí lórí sẹ́lẹ̀ yìí. Àkídà ló ń dá wàhálà rẹ̀, mọ́nájì ló ń dá wàhálà rẹ̀. Mo sọ wọn pé ìmọ̀ràn ṣe kí mọ̀ tẹ́ ń yọ kúrò nínú súnà yìí. Fùrúù dín wo ló takò? Tó takò kí takò wà súnà rí ni?
Usulu dín.
Ìyá tó takò ni, jìmá tó takò ni. Mọ́nájì lásán lè fi ń dá wàhálà lẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ ń yọ ọgbọ́n, ẹ̀ẹ́dẹ̀ ń yọ ọgbọ́n, ẹ̀ẹ́dẹ̀ ń yọ ọgbọ́n. Ẹ tẹ má máa dá sọ̀rọ̀ àwọn àfọ àtànúọ̀lá àwọn oníwìdí ẹ pa àwọn yẹn tì. Ọjọ́ tí dókítà bá ti disassociate ara wọn, tó dókítà kan ò dá wọn mọ̀, dókítà kan ò mọ̀ wọn, mi ò ní káàbọ̀ sí dókítà. Dókítà gbọ́dọ̀ mọ̀ pé yẹn nǹkan tó ń pè pè sí nìyẹn. Tí dókítà bá ti disassociate kúrò lára wọn, ọjọ́ yẹn dá àwọn bàjẹ́. Àwọn tọ̀rọ̀ jẹ́.
Jazakumullah. In fact, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ẹni téèyàn gbọ́dọ̀ mọ̀ ní á sọ̀rọ̀ lẹ́yìn ètò ìpè nọ́mbà yìí, inshallah.
Bẹ́ẹ̀ni mo ṣe wà yìí, àfa Kamilu.
Naam.
Lam hadaba illa hayya al-madrasa, mi ò lọ madrasa kankan. Gbogbo tẹ́ ń gbọ́ lẹ́nu mi, jihad nafsi fakot.
Allahu Akbar.
Mo dẹ̀ ń gbọ́, mo dẹ̀ ń tábà àwọn àfà, especially Dr. Imran, gbogbo àwọn àlàkọ́tù wọn pátá mo máa ń gbọ́. Àtà ẹlọ́bìnrin lẹ́nu tó máa ń gbọ́ alukọ̀ Dr. Imran dáadáa, Suratu Yusuf ni wọ́n ti bàyàn lọ́wọ́ yìí.
So, ẹ jẹ́ á tún sọ̀rọ̀, ẹ jẹ́ ń gbé kọ́ọ̀lù ẹlòmíràn, inshallah.
So inshallah, kò sí wàhálà, mo ti message lórí WhatsApp.
Ó dà, inshallah. Àmín ya. Àmín, àmín ya Allah. Àmín ya Allah. Àmín ya Allah. Naam, salaam alaikum. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ dákun, ẹ má jẹ́ ó pẹ́, time ti lọ púpọ̀. Ẹ rà sà.
Ah, ok, ẹ má bínú. Ah, orúkọ mi ni Suleiman Yusuf.
Naam.
Ah, ẹ kú ètò.
Ètò.
Àgbájú ètò yín látàárọ̀.
Alhamdulillah.
Fíù tèmi ká yàtọ̀ sí nǹkan tí àwọn èèyàn ń sọ látàárọ̀ ni. Àkọ́kọ́ ni wípé ẹ̀yin gẹ́gẹ́ sọ nínú ètò yín lára nínú prógrámù yín pé bí ẹ̀ bá fẹ́ ṣe dáwà, àtìlé ni ó ti bẹ̀rẹ̀, gẹ́gẹ́ bá nàbí ṣe bẹ̀rẹ̀ láti lé, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Ẹ sọ sà. Bẹ́ẹ̀ni.
Ohun tí Dr. Saraf Gbadebo sọ yìí, nǹkan tí wọ́n sọ tí àwọn ọmọ bíbí Ìlọrin ò tí ì sọ jù bẹ́ẹ̀ lọ, màá dẹ̀ fún yín reference mẹ́ta.
Ẹni kí nìyí?
Kò sí nǹkan tí Dr. Saraf Gbadebo sọ táwọn ọmọ bíbí Ìlọrin ò tí ì sọ jù bẹ́ẹ̀ lọ, màá fún yín reference mẹ́ta.
Ok.
Àkọ́kọ́, Professor Alaro, wọ́n sọ késẹ̀ tiẹ̀ wà káàkiri.
Pé kí ni ẹ?
Pé wọ́n ní àwọn ò gbogbo set àwọn yìí nílọrin yìí, kò sí ẹni tí wọ́n bí sínú súnà nú àwọn, késẹ̀ tiẹ̀ wà káàkiri.
Ẹ má gbọ́, ẹ má bínú, ẹ dákun, ẹ hold on. Ọ̀rọ̀ yìí mo á gbádùn rẹ̀ púpọ̀ pẹ̀lú discussion yẹn tí ó make sense dáadáa. So Ọlọ́run ó jẹ́ kí ọ̀rọ̀ wa ó jọ yéra wa pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. So ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn nípa ti di Professor Alárùn, kì í ṣe pé èmi gan gbọ́ fún ara mi pé gbogbo láti set àwọn yìí o, kò sẹ́ni tí wọ́n bí sínú súnà.
Yóò dáa fún yín.
Ọ̀rọ̀ ọ̀hún mọ́ ṣe wí náà nu. So but kí lẹ fẹ́ fàyọ́ bí ọ̀rọ̀ eléyìí ni?
Àkọ́kọ́ ni pé tí mo fẹ́ fààrọ̀ ni pé reference mo ní, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, mo ní kò sí nǹkan tí Gbádébọ̀ sọ, Dr. Gbádébọ̀ sọ tí àwọn ọmọ bíbí Ìlọrin ò tí ì sọ jù bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ bíbí Ìlọrin.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà, ẹ dákun. Ṣe rí kíní kan bẹ táwọn èèyàn máa gbọ́ yé tó máa ń dá wà lálẹ́? So alákọ̀ọ́kọ́ nínú wú ìtẹ̀ wí nìsín pé wọ́n ní wọ́n bí àwọn sínú súnà, kò sọ pé bóyá àwọn bàbá tí wọ́n bí àwọn ẹlẹ́bọ ni wọ́n. Ní tí wọ́n ń refer sí, ẹ máa gbọ́ sà, ní tí wọ́n ń refer sí àsúnà, òun ní ń tá a mọ̀ ní súnà lónìí tó ṣẹ̀ṣẹ̀ káàkiri ayé, káfírun gbọ̀n lẹ̀, kágé ṣòkòtò, ká máa pè àwọn èèyàn sídìí eléyìí, sídìí eléyìí, sídìí eléyìí tí ń kálukú wá ń ṣe nísìnyìí, òun ni wọ́n ń refer sí. Kì í ṣe pé nígbà tí wọ́n ní wọ́n bí àwa sínú súnà, kì í ṣe pé wọ́n ní wọ́n bí wa sínú Islam. Àbí ṣé lóòótọ́ ni, àbí bẹ́ẹ̀ kọ́, àbí kì í ṣe òótọ́ sà?
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ kí.
Ẹ ń tó ẹ máa gbọ́, ní tó jẹ́ kí n fẹ́ wí eléyìí ni pé torí pé mi ò rí wájú olùmọ̀kọ́ránà bayna ma qalahu fadilatu professor wa ma qalahu aqarra bihi aw baha bihi ad-doctor al-fadil Sharafuddin Gbadebo. So kò sí wájú comparison tẹ́ fẹ́ ṣeun, kò jọra wọn níbẹ̀ wọn ni sà.
Ẹ dúró, ẹ jẹ́ kí n mú méjì tó kù wá.
No, àmọ́ kọ́kọ́ fẹ́ ká máa ṣẹlẹ̀ ẹ̀kọ́ kan ní ṣẹlẹ̀ yìí ń tẹ́ gbà yín wọlé.
Ok, sẹ́ẹ̀rí tí máa sọ fún yín pé mo gba irọ́ ni mo pa.
Ẹ bọ̀ sí, kí ló dé tẹ̀ fi gbà? Ẹ jájọ sọ, kí ló dé tẹ̀ fi gbà? Ṣé ká ní wọn bíyàn sínú, ẹ máa ẹ̀yin náà wo, wọn ní wọn bíyàn sínú súnà, àwọn òpè kí ní jẹ́ súnà gan?
Ẹ ṣe mọ̀ pé Islam ní àwọn nǹkan tó jẹ́ pé ọ̀ràn yẹn ni tó jẹ́ òpó Islam.
Now.
Gbogbo nǹkan tá à ń sọ yìí, ká dá ṣòkòtò sí ní irùngbọ̀n ní nǹkan kan ní àwọn kì í kò, èmi ò sọ pé kéèyàn má ṣe, mi sọ pé kéèyàn ó ṣe ní tó bá wù kó ṣe.
Ẹni tó bá wù kọ́, ẹ máa gbọ́, ẹni tó bá wù kọ́ ni kó, ẹ máa gbọ́ sà. Sẹ́rí wáàsí náà látún dọ́gbọ́n ṣe yìí náà. Ẹni tó bá wù kọ́ ni kó fi irùngbọ̀n lẹ̀. Irùngbọ̀n súnà ni tá ànábì pàṣẹ rẹ̀.
Ok, ṣe ẹni tí ò bá wá ẹni tí ò bá wá dárun gbọ̀n sí yẹn yóò wọná? Ẹni tí ò bá gé ṣòkòtò yóò wọná?
Kò ní wọ náà, kò ní wọ náà, yóò jìyà dédé. Ẹ máa gbọ́, yóò jìyà dédé dédé tí ànábì pa láṣẹ tí ò ṣeun, yóò jìyà rẹ̀. Tó bá jẹ́ pé níta ànábì pa láṣẹ òun ni súnà muakada ni. So súnà muakada àti táwọn àfáà wí lórí ẹ̀, so òun ni pàápàá jùlọ lórí ṣòkòtò, but anything tí wọ́n lè yóò jìyà sí ni tí Ọlọ́run bá ti dèyà mọ́, tó ti dè ìyà mọ́, ó sọ ìyà tí ń bẹ ń bẹ bóyá rú ṣòkòtò ó sì pé ní tó bá ń wọ́ ṣòkòtò ńlẹ̀, ànábì já mọ̀ pé iná ni, kì í ṣe pé òun ni ó wọ̀ ná, ṣùgbọ́n dèdè ìyà tí.
Ẹni tí bá wọlé wọ́n ní títí ẹ bá dójúgun tí ò wọlé kò ní jìyà.
Kò ní jìyà so, kò ní jìyà ń pa sùn tí ò bá wọlé. Ẹ máa gbọ́, kọ́dà ẹni tí títí ẹ o tó bá yẹ pé dèdè orí kún ló wà, dèdè ojú kókósẹ̀ ló wà, Tí ó sọ̀ kalẹ̀, tí èèyàn mọ́nà bá jẹ́ mùsùlùmí, kọ́lá kí èèyàn máa jẹ́ mùsùlùmí, ewu làgbọ́dọ̀ máa wọ́ sòkòtò ńlẹ̀ orí tó bá ti dórí kókósẹ̀ yìí sókè. Dandan kọ́ ni wọ́n ní kó gbé ní sùsá, kó gbé sérí kíní. Ẹlòmíì tó ṣàṣejù náà tí ó sọ di bíi three short nika. Èyí nǹkan ni wọ́n ń sọ. Gbogbo kárí mi táwọn èèyàn ń ṣe, èyí nǹkan lèmi ń sọ. Súnà tọ́lọ́ àti tànàbì téèyàn ọba ṣe kò ní dàbí ẹni tó ṣe. So ìtumọ̀ rẹ̀ nù kára kọ́tẹ̀ ṣọ́ọ̀tì mẹ́wọ̀n.
Now,
So then kọ́tọ́ nígbà máa lọ sà, mo fẹ́ kẹ́ ẹ gbà ń bi eléyìí ń sẹ́ pé n tí Professor Alaro wíwùn ó yàtọ̀ sí n tí doctor wí. Wọ́n ní wọ́n bí wa sínú súnà, wọ́n ní gbénú súnà tí àwọn ń pèpè rẹ̀ nísìnyí wọ́n sọ. Wọ́n ní wọ́n bí wa sínú Islam ni sọ́nà àwọn bàbá wa ń ṣẹbọ ni.
Ẹ̀yin lẹ́ ń ṣe bàyánà rẹ̀.
Ayé, ṣé kò ní ìdí bàyánu ni?
Àwọn lọ́wọ́ àwọn ní wọ́n yẹ ká jáde kí wọ́n ṣe bàyánù yẹn.
Tí wọn ò bá wá ṣe bàyánu rẹ̀, kò sí ẹnìkan tí ó ní adìnà akil tí ò ní mọ̀ pé tí àwọn professor ń wí òní mò ń ṣàlàyé.
Àyìn lẹ́rù bẹ́ẹ̀ o, àwọn àìmọye èèyàn tí ò rò bẹ́ẹ̀.
Àwọn ilé sọ pé ẹ má bínú ìbẹ́yìn wí o, àwọn tí wọ́n bá ròdòdó ńlẹ̀ tí wọ́n fẹ́ máa yí bákan bákan, òun ni ó sọ pé tọ́rọ ọ̀rọ̀ òun Yorùbá là ń sọ, ó clear. Wọn bí wa sínú súnà. Ṣé wọ́n ní kèfèrí ni wá ni? Ṣé wọ́n ní wọ́n ń ṣẹbọ ni? Ṣé wọ́n àwọn ẹlẹ́bọ làwọn tí wọ́n bí àwọn ni? Wọ́n ń ṣe pé wá sí pé káwọn èèyàn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. So wọ́n ń ṣe káwọn èèyàn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. So kí.
Ẹ jẹ́ kí n sọ fún yín pé mo gbà, ẹ jẹ́ kí n sọ fún yín pé mo gbà ká fi kó lórí eléyìí. Ká bọ́ sórí mi.
Ẹ bọ́ sí mi.
Eléyìí lọ.
Ẹ bọ́ sí mi.
Now, ẹlẹ́ẹ̀kejì, àfa kejì Ìsàrùmí, àfa Fatai Ìsàrùmí.
Naam.
Wọ́n sọ lẹ́nu wọn táwọn náà sọ ní kẹsẹ̀tì o, fídíò wa o.
Ẹ sọ tán wí.
Wọ́n ń bọ sàárè lè sàláàtì. Ṣé wọ́n ń bọ sàárè lè sàláàtì láàrin mi àti yín? Láàrin ìyàtọ̀ lọ́hùn.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Wọ́n ní wọ́n ń bọ sàárè ńlẹ̀ sàláàtì. Ṣé ń gbọ́ mi o?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní wọ́n ń bọ sàárè ńlẹ̀ sàláàtì. Àwọn àti ilé sàláàtì lẹ́lẹ́jọ́. Ilé sàláàtì bó ṣe, ẹ máa gbọ́, ẹ farabalẹ̀. Ilé, ẹ máa gbọ́, àní ẹ máa gbọ́, ẹ farabalẹ̀. Kọ̀díyà náà tún yàtọ̀ síra wọn. Ilé sàláàtì ni wọ́n ní gbogbo Ìlọrin. Wọn tó bá dákọ̀ gbogbo Ìlọrin, àwọn jáde àtakò wọn. So ṣùgbọ́n àní ẹ farabalẹ̀ sẹ́, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Tán bá ní gbogbo Ìlọrin nísìn, àní ẹ farabalẹ̀. Tán bá ní gbogbo Ìlọrin nísìn, wọ́n lọ lé Sheikh Kamaldeen, wọ́n lọ bọ̀ sàárè wọn, wọ́n lọ lé Sheikh Salati, wọ́n lè lọ ajẹ́ pé ọba Ìlọrin líìdì wọn, bàbá bàbá mú tẹ́lẹ̀ wọn, mọ́mú mọ̀lẹ́ tẹ̀lé wọn. Gbogbo Ìlọrin ní í ṣe, wọ́n gbà lásà, wọ́n gbà lẹ́sìn. Ṣùgbọ́n táwọn kan máa ń ṣe ń kọ̀rọ̀ yàrá táàrí wọn, tẹ́nìkan wá láwọn ń rí. So ajẹ́ pé nígbà táwọn ilé Sàlátì náà dákẹ́, ajẹ́ pé àwọn ń sìn wọ́n lé wọn. Àwọn ọmọ tí wọ́n fi dákẹ́ títí wọn àti ilé Sàlátì kìí ṣe Ìlọrin as a whole. So n tí gbogbo Ìlọrin dìde sí nísìn, wọ́n takù Ìlọrin as a whole ni. Ó lè bá wọn kan wí, kó wọ́n bá wọn kan wí, ṣùgbọ́n eléyìí gbogbo Ìlọrin ni wọ́n generalize ẹni.
Ẹ ti sùúrù, ẹ jẹ́ kí n lágbọ̀rọ̀ mi kẹ́ lè understand ibi tí point.
Mo understand yìí dáadáa ni, nítorí pé ẹ fẹ́ máa fi wé ti doctor.
Mi fi mi tí mò ń sọ fún yín ni wípé wọ́n ní bí olè ilé ò bá já ni, tìta ò lè já ni. Ọ̀rọ̀ bú táwọn ọmọ Ìlọrin gangan sọ sí Ìlọrin pọ̀, ìyẹn náà ló sílẹ̀kùn aburú lẹ̀.
Mo agree 100%, 100% lórí tẹ́ sọ, mo agree lórí ẹ̀.
Ọ̀rọ̀ jọ dáa fún yín afa. Another one, ẹ jẹ́ kí n fún yín another one. Ẹ jẹ́ kí n fún yín another one. Professor Kakuri, èmi gbọ́ lẹ́nu wọn ní fídíò wọn. Wọ́n ní àwọn ò sọ bòmí.
Ẹ dákun, ẹ dákun, kẹ́ tó máa continue, ẹ dákun. Ọba Kush, ó kọ comment sí yàn, ó ní the doctor also said they are doing shirik in the whole Ìlọrin. Wọ́n wí bẹ́ẹ̀. Ẹ lọ tún kinní ń gbọ́. Ntí doctor sọ ni pé wọ́n ní òòṣà dákò òòṣà mẹ́ta tí wọ́n ń bọ nílọrin. Kí ni ìtumọ̀ rẹ̀?
Ọ̀rọ̀ tí dókítà yẹn.
No, ẹnìkan mò ń sẹ ń dá lóhùn bíi ẹ̀yin náà ẹgbẹ́ Yorùbá àwọn sínú làákàyè. Dárúkọ òòṣà tí wọ́n ń bọ ní Ìlọrin. So Ìlọrin generally nìyẹn. Kí ni ìtumọ̀? Ṣé ibi apá àbìkan ní jẹ́ Ìlọrin, apá kejì ọ̀jẹ́ Ìlọrin? Wọ́n ní Ìlọrin. Ẹ̀yin kọ́ ni mò ń sẹ ń bá wí, ẹnìkan mò ń dá lóhùn bí báyìí. So ẹ continue ọ̀rọ̀ yín sà.
Ok, ẹlẹ́ẹ̀kẹta, Professor Kakuri.
Ok.
Màrìkàsí lèmi tí mo sọ̀rọ̀ yìí.
Now.
Èèyàn kò sí. Wọ́n sọ nínú fídíò wọn, wọ́n ní àwọn ò sọ bòmí ò nílẹ̀ Yorùbá yìí o, pé kò sí ilé kéwù kan tí wọ́n foundation 100% àbí tí wọ́n ṣe súnà 100% ń bẹ̀, pé Ìwó ni wọ́n fi nọ́mbà àti ìsìn wọn ní nílọrin o, pé kò sí ní àní gbogbo ilẹ̀ Yorùbá sàfùlà, ní gbogbo ilẹ̀ Yorùbá, pé kò síbi ilé kéwù kan tí wọ́n foundation pẹ̀lú súnà 100% tó yàtọ̀ sí Ìwó.
Now.
Kí ni bàyánà ọ̀rọ̀ yẹn, afa?
Now.
Gbogbo wa náà ń sọ nílàkà, kí ni bàyánà ọ̀rọ̀ yẹn ń sọ bí Ìlọrin ṣe tó yẹn?
Bí Ìlọrin ṣe tó yẹn, ká máa lọ́mọ Ìlọrin kó máa sọ orú yẹn lẹ́nu àgbàlagbà.
Ṣe rí, ẹ máa gbọ́, ṣe rí kíní kan bẹ tí Ọlọ́run kó jà wọ́n náà sí tí mo fẹ́ jìnnà sí these days nítorí unity wa. Ó ní ọ̀rọ̀ Markazi dé, ọ̀rọ̀ àdàbíyà dé, ṣùgbọ́n èyí tí Professor Kakuri sọ ohun, èmi ń support wọn. Ẹ má bínú pé mo gé tì í mẹ́ o. So torí pé n tá a mọ̀ ní súnà lénìí ni wọ́n làwọn náà ń rí fà sí ziyu rẹ̀ kéèyàn. Èmi lẹ́yìn làákàyè tèmi ni o, ó lè má yàtọ̀ sí tẹlòmí, ó lè yàtọ̀ sí tiyín o, but làákàyè tèmi, despite padà bí ìyá ni mi tí mi ti fẹ́ ká máa gbé yẹn wọ bíi so, but mo lọ́dọ̀ tèmi ní o, ìsọtẹlòmí o, wọ tó ń follow mi àbí tó ń gbọ́ mi, o lè ní contrary opinion, but ti tèmi, mo support n táwí. Èmi ń rí lọ́dọ̀ tèmi kó dodo ni pé kí wọ́n gbé àwọn bàbá àwọn alájàgbà aleyhi rahmatullah àti gbogbo àwọn àfáwà ilé kéwù tiwa tá a ti jáde nìyẹn. So wọn ṣẹ bọ́ ńbẹ̀, wọn sí anything ńbẹ̀, ṣùgbọ́n n tá à ń pè ní súnà lẹ́ni, káwọn èèyàn máa gé sókòtò kó débì kan, kí wọ́n fi irun gbọ̀n lẹ̀, kí gbogbo ẹ̀ ó máa ṣe ṣẹ́ṣẹ́ sìn, so kí wọ́n fi irun gbọ̀n lẹ̀, kí wọ́n máa ṣe wọlé yìí nìkan kan. Èmi rò pé bẹ́ẹ̀ ń ni ẹ̀mí tán rìn fà sí náà fi dákọ̀ Ìwó. Meanwhile, àwọn bàbá tiwa náà, ilé kéwú tí wọ́n dálẹ̀ kìí ṣe ilé kéwú ẹbọ. So súnà tán máa ń súnà lónìí làwọn ń rì fà sí níbẹ̀ yẹn, not n táwọn bàbá wa náà gbọ́ yà sí súnà nígbà táyé wọn. So ẹnìkan kan lè sọ fún mi nípa àwọn bàbá wa wọn èsè ń súnà ìnígbà láíláí, torí pé tí wọ́n mọ̀ ní súnà lásìkò ayé wọn, òun ni wọ́n practice àti súnà níjọ́ náà. Táwọn bàbá wọn bá ń bẹ lónìí, kò sẹ́nìkan tí ó lead, tí ó ṣáájú gbogbo tí ń jẹ́ tọ́lọ́run ni wọ́n ṣáájú mẹ́. So n tẹ́mi fẹ́ wínú bó ṣe jẹ́ pé ọ̀rọ̀ yẹn lẹ́yìn ṣe rò pé ó burú tó, èmi bá wọn fún ní, ẹ máa gbọ́, èmi bá wọn fún ní mínì, so pé tí wọ́n ń wí nìyẹn. So mo sì fẹ́ ká gbà á bẹ́ẹ̀ náà. So professor ńláńlá ni wọ́n. Of course, ẹ ní right láti wí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí wọ́n fún yín ní last one.
Okay.
Àfa Àjàbàtà.
Now.
Kí ni àfa Àjàbàtà, kí ni Professor Dr. Gbadebo sọ tí àfa Àjàbàtà ò tí ì sọ jù bẹ́ẹ̀ lọ? Kí ni ìgbésẹ̀ tí Lọrin, ọba Lọrin ni àwọn olóyè Lọrin tí wọ́n ṣe lórí àfa Àjàbàtà? Sọ̀rọ̀ rẹ̀ kan jáde lẹ́nu àfa Àjàbàtà rí sílùú yẹn? Àtà tó sọ wípé ó sá wà ní ọba, àfa Àjàbàtà sọ náà, fídíò wà náà, ọ́díò wà náà. Ṣé mo parọ́ ni? Wala anatullahi alal kasibi. Àfà tẹ́lẹ̀ tá a bá fẹ́ ṣe dáhà gẹ́gẹ́ ṣe sọ, kákọ́ bẹ̀rẹ̀ láti inú ilé.
Àwọn bàbá, ẹ máa gbọ́ sẹ́ni bẹ́ẹ̀ ṣe ń sọ yìí náà, àwọn bàbá náà ń gbọ́, wọ́n ń gbọ́ ní tẹ̀ ń wí.
Ṣẹ́rí inú, ok, Ọlọ́run sọ ẹ̀rọ Al-Qur'ani pé wala yasidu salimina ila khasara. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Tá a bá dẹ̀ gbà bẹ́ẹ̀ jẹ́ pé Ìlọrin a lè gbé níta, kò sí nǹkan tí Ìlọrin gbé dání tó kọjá Islam. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sẹ́yìn láti inú.
Ṣe rí Sheikh.
Tá bá fi ara inú ilé jófin, àwọn ará àta ó sá.
Sheikh, ṣé ń gbọ́ mi sà?
Àgbọ́yé.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ọ̀rọ̀ ni tó jẹ́ ọ̀rọ̀ kan tó rí bẹ́ẹ̀, but the only thing tí mo kàn fẹ́ sọ mẹ́yẹn ni pé ẹ má la àwọn bàbá wa ṣàbòsí náà nítorí ọ̀rọ̀ àfàjàbàtà. Ẹ fún yẹn, jẹ́ kí n fún yín reason o. So ndí mi fi gbà pé àwọn bàbá wa ṣe àbòsí àbí wọ́n òun ní pé ọ̀rọ̀ àfàjàbàtà, òun ni pé nígbà tí àfàjàbàtà fi ń ṣe gbogbo ohun tí wọ́n ń wí, ojú dúdú ń gbà náà. Kò sí Ẹ máa gbọ́.
Látàlẹ́ àná wọ́n tẹ́lẹ̀ sí o. Wọ́n tẹ́lẹ̀ sí o.
À ń gbéra ẹni lọ kóòtù, kò sí ń gbà náà. Tòtẹ́ bá ti wo ńgbà táfàjàbàtà fi sọ àwọn ọ̀rọ̀ tó sọ yìí nísìsiyìí, tí n bá bù kéré ní sọ pé 15 years.
Àná ń sọ́ dì sí, àfàjàbàtà ń sọ́ dì sí o.
Àní ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sẹ́rà àfàjàbàtà yẹn. So àwọn èèyàn ti kà wọ́n kún ìmọ̀ mo ti fẹ́ put ẹ̀ pé ẹnìkan ìfẹ́ dá kọ̀ọ̀kan tí ó rí bákan bákan.
Abnormal person.
Tọ̀ bẹ́ẹ̀ ṣe wíwú náà ni. So àwọn èèyàn ò nínú Ìlọrin, wọn ka ọ̀rọ̀ wọn kún anything gẹ́tígẹ́tì. So ṣùgbọ́n nísìn tán bá dárú rẹ̀, wọ́n ó sáfù àwọn náà ní pọ̀pọ̀ jùlọ tán bá dìfẹ́ múlé ọba. So àmọ́ ìmọ̀ràn tẹ́ ń fún gbogbo Ìlọrin yìí ni ẹ fún wa kí á gbọ́. So ẹlẹ́kẹ̀ẹ́ kó tó pé à fún wa nímọ̀ràn tí wọn àbá náà ń gbọ́ báyìí, òun ni pé tí Dr. Sharafu tí ẹ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ kó kò sí kankan tó jọnu ti Dr. Sharafu, ó lè fara pẹ́ díẹ̀díẹ̀.
Ẹ máa gbọ́, ntí mo fẹ́ fàyọ́ mbẹ̀ ni pé ntí Dr. Sarafu sọ yẹn, sẹ́mi pé gbogbo àwọn táwọn sọ yìí náà kánkọ́ọ̀sì ni wọ́n, ẹ̀yin náà sọ ilé ẹni onísúnà ní àbí?
Bẹ́ẹ̀ni.
Àbẹ́yìn ò sínú ẹgbẹ́ wọn ni.
Èmi ò sínú ẹgbẹ́, òmi ò sẹ́gbẹ́.
Gbogbo tó ń jẹ́ mùsùlùmí pátápátá, gbogbo tó bá ti jẹ́ mùsùlùmí o, tí ń kírun, tí ń gbàwẹ̀, tí ń yan náfìlà, onísúnà ni.
Lọ́dọ̀ Ẹlòmíì wà lè ní à lóye tẹ̀ wá sọ nígbà tán ní gbogbo ẹni tí bá ti kírun, tí bá ti ń gbàwẹ̀, ó súnà ní ẹ̀sìn wá sọ̀kan kan ẹ̀jẹ̀ sọ̀kan lérò eléyìí náà.
Ẹgbẹ́ ló yàtọ̀.
Èyí tí wọ́n sọ òun ni pé gbogbo ẹni tí bá ti ń gbàwẹ̀, tí ń kírun, tí ń ṣe gbá, tí ń ṣe kíní kan, ó ń súnà ni lọ́dọ̀ àwọn àfa kan. Tàrífù tí wọ́n fún súnà nù. So wọ́n ráìtì níbi tí wọ́n ti wí wọn, èrò ọ̀rọ̀ tí wọ́n wí, wọ́n ráìtì pẹ̀lú definition àwọn kan lọ́dọ̀ àwọn àfa.
Èmi náà jáde ọdún 7 márkàzì, kì í ṣe pé wọ́n ní 2013 set ní mí.
Òun ẹ̀ẹ́n bá ń jiyàn sàmúkàntà àti ṣàlàyé fáwọn ẹlòmíì tí ó máa gbé nǹkan káàkiri ni.
Èyí tẹ́mi fẹ́ fàyọ, point tí mo fẹ́ fàyọ ni wípé ibi ọ̀rọ̀ dé dúró lórí Ìlọrin.
But ẹ dákun, kẹ́ tó máa lọ o, kẹ́ tó máa lọ, jẹ́ put question kan sí yín o níbi ibẹ̀ wọn o. Ẹni tí ọba tó lóun ṣe súnà tí máa ń wo yèpẹ̀, ṣé ń súnà náà ni? Tó lóun ṣe Islam, ṣé ń súnà náà ni tí máa ń wo yèpẹ̀?
Àfa sẹ́mọ̀ pé ìyapa ẹnu wà lórí ẹ̀.
Lórí yèpẹ̀ kò sí.
Gbogbo àfa ló fara pẹ́ tó máa ń wo yẹ̀pẹ̀, kèfèrí ni.
Bẹ́ẹ̀ni. Tó bá jẹ́ pé kò bá sẹ́ẹ̀rì ńlẹ̀ fún yín nísìnyí, ẹ lè pè mí later ká discuss ẹ̀. Àmọ́ èmi kò sá, èmi ò ráàfà kan tó lẹ́ni tí máa ń wo yèpẹ̀ ṣe kèfèrí. Nọ́ọ̀sù wá sọ̀rí ìhùn kìí ṣe ẹyọkan, kìí ṣe méjì. Nọ́ọ̀sù sọ̀rí látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, aburú tí mẹ́bí yèpẹ̀ ìwò nù gbẹ́ tí máa ń lọ owó kó filẹ̀. Ẹ máa sọ̀rọ̀ yẹn sà.
Ẹgbẹ́ kí n gbàgbé nǹkan tí mo fẹ́ sọ because point mi ó ní wípé ibi ọ̀rọ̀ dé dúró yìí, sẹ́ẹ̀rí, òdodo lòdodo máa jẹ́ o. Kálá mọ́lẹ̀ ń gbà gba òdodo ni ó máa jẹ́. Ní tí àwọn arábí ṣe yìí tó kò sí ẹni tó máa jẹ́ lọrin dáhìrì Ìlọrin, kódà kó jẹ́ Kwara, kó má jẹ́ lọrin 100%, kó jẹ́ Kwara lọ́dà Kwara tí ò ní bànújẹ́ kò sí. Àmọ́ sọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lónìí ni? Kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lónìí. Níjọ́ tó bẹ̀rẹ̀, níjọ́ kínní àná, bá Amẹ́ríkà ṣe ń pariwo pé ẹ̀ àwọn people yìí, Ìlọrin ni wọ́n ń tájẹ́ẹ̀tì, wọ́n kàn ló màríkàsí fi wọlé ní. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń jáde lónìí tí ń defend Ìlọrin lónìí náà ló support wọn jọ tí wọ́n ló tán ló màríkàsí.
A support wọn, ẹ máa gbọ́, kò sẹ́ni kankan tó support wọn.
Sẹ́ẹ̀ ṣe ẹ̀dúró ẹ̀dúró sẹ́ẹ̀ ṣe yìí, mi ní parọ́ fún yín. Mo rí ẹ̀fà àwọn òdodo kan mọ́lẹ̀, inú mi dẹ̀ dùn, inú mi dẹ̀ dùn wàláì. Kódà mo tún wá nífẹ̀ẹ́ ju tẹ́lẹ̀ lọ. Àmọ́ àwọn ibì kankan wà náà tẹ́ pé mo rí pé ẹ fẹ́ ń defend bọ̀, á padà máa sọ̀rọ̀ lórí ẹ̀ lórí lẹ́yìn tí mẹ́fà ń bẹ̀ ni wípé àfà lónìí mo lè ka péèjì bíi 10 fún yín lórí TikTok lónìí, kò sí nǹkan kan tó fi ń ká sí kùsù Ìsìláàmù ni. Kódà mo ti pa àwọn tó jẹ́sẹ̀ mélòó mi láwọn ọmọ Amẹ́ríkà sí wọn láti defend Ìsìláàmù mbẹ́. Alùsùnà mélòó ló ń ṣerú ẹ̀? Àwọn wo ló sí ọ̀nà yìí, ọ̀nà aburú yìí lẹ̀? Àwọn péjì tí mo sọ fún yìí, tí mo sọ fún yìí, màá send ẹ̀ sí yín lórí WhatsApp, kẹ́ ẹ lọ wò wọ́n, kẹ́ ẹ lọ wò wọ́n tó sọ́mẹ̀ lójúmọ́. Lẹ́nu wọn ni o, kí sẹ́nu mi o, lẹ́nu tí wọ́n ní o, wọ́n mọ̀ sọ pé ẹ̀sìn Muhammadu aláàyín.
Àmọ́ àwọn yẹn ń ṣe mùsùlùmí ṣá.
Mùsùlùmí wà nù wọn. Kódà nínú àwọn tó ní péjì yìí, Mọ̀dínà lórúkọ ẹnìkan
Ẹ kò ń ṣe mùsùlùmí mọ́nu, èèyàn lè máa jẹ́ mùsùlùmí. Ẹ̀yin náà wò ó, very simple. Bí yẹn bá ti ń takò ànábì àbí ń bú Ọlọ́run, kì í ṣe mùsùlùmí. Kò sí nǹkan kan, kò jù bá ń lọ. Kódà kó máa jókòó mùsùlùmí.
Òun directly mi ní bí bá ṣe mi ní sọ pé ṣe òun máa ń takò wọn, àmọ́ fi péjì ẹlẹ́kan máa lò láti máa fi ṣàbùrú àwọn olówó àǹdí ẹ̀.
Ara wọn lòún nànú, ara wọn lòún nànú.
Àwọn olówó àǹdí ẹ̀, àwọn Yorùbá Nation, àwọn Oòduà, àwọn kìnnì kan nípa tó mẹ́tí kókó ni pé àwọn Yorùbá wọ́n rí Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn àjòjì, wọ́n dẹ̀ ń jà lógun. Máa fún yín láwọn péjì tí a bá kó lórí kẹ́ lọ́wọ́ àwọn péjì yìí, káwọn alùsùn náà kàn fi àlọ́rin lẹ̀, kàn fi àwọn tó ń ṣe Islam lọ́rùn lẹ̀.
Ẹ ustaz wa, gbogbo mọ̀nà tẹ́ fún wa òun lágbọ́. Ẹ jẹ́ kí n fún yín kẹ́lómi ò lè tún bá lómi sọ̀rọ̀ bọ́. Mo kàn fẹ́ kẹ́ ẹ sọ nǹkan kan ẹ fún Ọlọ́run. Ẹ dákun, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn ètò bóyá tá a bá kí jìmọ̀ tán. Èyí tí mo fẹ́ kẹ́ ẹ sọ kẹ́ ẹ fi gbẹ̀yìn ẹ ni pé gbogbo àwọn àfáwà tí wọ́n ń ṣe wáàsí, ẹ fi lé wọn lẹ́nu. Wọ́n lè má gbọ́ tẹnu tí àwọn gbọ́ tẹnu tí yín, ká máa píríìchì tàwhídì jù, ká jọ pọ̀ nu wáàsí wọn níbi ìyàwó, níbi ìkómọ, níbi ìsílé, níbi Mọ́kà, ká máa píríìchì tàwhídì lálákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ní gbogbo ọ̀rọ̀ ẹbọ, gbogbo tí ń jọ́rọ̀ ẹbọ, ká máa mómi wá bí àsàlátù, ká máa mẹ́ja wá, ká máa kọ́ àwọn ẹ̀ lọ́dí ọ̀gán. So àwọn náà láwọn àbúrò tán ń ṣe, aláwọn ọ̀rẹ́ tán ń ṣe, à ń ṣe wáàsí rẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ náà bá tún pariwo rẹ̀, yín náà tún bá pariwo rẹ̀ kí wọ́n tún gbọ́ lẹ́nu ẹlòmíì tó yàtọ̀ sáwa. Yín ò ní ò di nǹkan kan tọ́lọ́wọ́n bá dì máa yẹn pé yín ò ní láyé, yín ò ní ní bọ́wọ́ láti bọ́ lọ́hùn, òun ló ṣe kókó. Ẹ dákun, gbogbo àwọn àfáà wa, láwọn àfáà wa tí wọ́n jẹ́ àwọn bàbá tí wọ́n bí wa, tí wọ́n wà ń ta láti jọ ìgbọ́n wọn, káwa ọ̀sẹ̀ kásẹ̀ tó bí wa káwọ́ tó dé, táwọn tó ń ṣe wá sí dìsín, gbogbo àwọn àgbàlagbà wa yẹn, bàbá Mufasiru àgbà Sanusewu, bàbá àfáà wa Bukhari, bàbá sọ ìbàyànà àti gbogbo àwọn àfáà wa ńláńláńlá yẹn, ẹ dákun, kí wọ́n máa ṣe wá sí tí ó máa fi ìmánì Islam rinlẹ̀. Gbogbo àtàwọn ọ̀dọ́, ẹ̀hẹ́n, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, àwọn atájọ́dọ̀, Gbogbo wà sí táwọn èèyàn ń ṣe, máa lọ wọ́n jẹun gbogbo rẹ, wọ́n jẹun ó ṣe kinní kan tí ó mọ ti àwọn èèyàn lọ bí ayé kájọ kan jìnnà sí. Àwọn bàbá wa ò bẹ̀rẹ̀ rẹ̀ báyìí, a sì bá wọn lẹ́nu rẹ̀ báyìí láàrin ìṣẹ́jú kan àbí méjì.
Ẹ jẹ́ sọ kankan tẹ̀, bóyá ẹ mọ̀ ẹni tó ń sọ̀rọ̀, ẹ lè bóyá ẹ lè rí fídíò mi. Èmi mo fọ́rọ̀ RMQK, èmi ni mo fọ́ lójú. Abíọ́lá Àtàndá lórúkọ mi lórí Facebook. Torí pé mi ò fọwọ́ sí nǹkan tó ń lọ, àwọn Amẹ́ríkà ti dẹ́kọ̀ọ́ ń bẹ̀. Èmi mo fọ́ lójú tí mo pè wọ́n, tí mo call wọn out, àti professor ni àti doctor ni.
Ah, ó ti dá a báwọn. Ẹ dákun, ẹ gbà àwọn àáfàá wa àtàwọn ọ̀dọ́, ẹ gbà wọn ní ìmọ̀ràn ìṣẹ́jú 2 kẹ́lómi ò lè pè. Ẹ dákun.
Gbogbo nǹkan táwọn èèyàn ń ṣe tí ò dáa, ẹ sáré, ẹ fò, ẹ ṣe kíní kan. Ara àwọn tó sọ bẹ́ẹ̀ gba pé ogun wọn jáde náà, mo dẹ̀ sọ bẹ́ẹ̀, mo sọ nu fídíò mi. Mi ìfẹ́ di blogger ni mo ṣe dákẹ́. Mo láwọn evidence mo lè fi ṣe fídíò mi tó pọ̀.
Bẹ́ẹ̀ ẹ máa gbọ́, bẹ́ẹ̀ ó bá di blogger nítorí tawhid, torí pèpè tawhid kéèyàn ó di èèyàn gbẹ̀sán wájú Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lèyàn ó kó sóríire. Àwọn èèyàn ti ṣìnà gan fa. Tẹ́ bá mọ táwọn èèyàn ń ṣe tán dánwò láyé. Ah.
Àfàkàmì tó ṣẹlẹ̀ ní pé mi nípa ọkùnrin, mo rí wípé social media yìí, ilé àgbákò ni, ilé oríire ni, ilé àgbákò dẹ̀ ni. Social media máa ń tìyàn, mi nípa ọkùnrin, ó máa ń tìyàn.
Èèyàn máa kọ́ṣán ara rẹ̀ ní sẹ́rí tí wọ́n bá ní ẹ máa gbọ́ sẹ́rí bí wọ́n ṣe ń bú àwa náà pé kinní kan lájọ́ tẹ̀mí ti wà mẹ́, èmi ò rí náà kan mẹ́ o. So but tí wọ́n bá wo torí ebú tí wọ́n ń bú yàn àbí kinní kan, tí wọ́n bá ní ṣe part tí àmọ́jọ́ ta kù káà náà play part tiwa. Níta bá téèyàn bá ṣe náà ni yóò máa lọ, yóò máa káǹtì ní ládá téèyàn ó máa gbà. So àrí ilé tá a fẹ́ kọ́ kalẹ̀ tá a lá máa gbọ́ ládá, àrí kànga lówó tí fi gbẹ́ kànga nígbà èmi náà sáà lè sọ̀rọ̀ Ọlọ́run tí ó máa ṣẹ́kù lọ gbére. So òbọ́lọ́run bá lẹ́nu yín wọ́n ti mú tó bá kún tiwa náà. So Islam ó tún fi, because kò sí tí Islam bá prevail, tí Islam bá fìdí rinlẹ̀ nílùú yìí ni wàláhì àmọ́ gbádùn ni. Gbogbo à ń jiyàn gbé kò ní jiyàn gbé mọ́.
Tí àgbákò táwọn èèyàn wá ń ṣe káàkiri inú fa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ àfà tó ń gé lónìí náà.
Tọ́ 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 tọ́.
2014 lèmi ti kúrò ní Nàìjíríà, átàlẹ̀ àná mi ò lu ẹbu, mi ò lu mi. Àwọn kan wà náà tún mi ìtakùn wọn tú lẹ́yìn kí n ṣàdúrà, Ọlọ́run dẹ̀ ń sin tọ́lọ́run ṣe wàhálà fáhà.
Ọlọ́run ṣeun.
Ọlọ́run dẹ̀ ń ṣe.
Ó dáa, ẹ jẹ́.
Àwọn ọ̀rọ̀ sábà ń pọ́ìntì àwọn wà tí àgbákò pọ̀ lórí social media tó ń ṣe àwọn èèyàn lọ́nà ẹgbẹ́ yẹn fáwọn àtẹ̀sán àwọn àti àgbákò yìí, ẹ bẹ̀rù Ọlọ́run.
Tọ́, ẹ ṣeun tí mo fẹ́ kẹ́ ẹ lọ́nu.
Ọlọ́run, ẹ má torí nǹkan tẹ́ ń jẹ kẹ́ ẹ bá bí kẹ́ ẹ bá lùkẹ́ àmọ́ yín jẹ́. Àwọn tẹ́ ẹ bá sì lọ́nà, ẹ ṣàgbákò lọ́dọ̀ Ọlọ́run.
Ibi tí mo fẹ́ kẹ́ ẹ lọ́nu.
Ẹ sáré jù bẹ́ẹ̀ lọ, kéèyàn sáré jù bẹ́ẹ̀ lọ, tí ó jẹ́ ni ó jẹ́.
Àtàwọn ìyá wa táwọn náà ò ní gbọ́rọ̀ ọ̀dọ̀ wọn yìí náà ní ká dákun, ká dákun, ká dákun.
Àfa, àdéhùn tó wà bẹ́ẹ̀ ni pé nígbà tí mi wá Nàìjíríà, mo ní mọ́sálásí ní sọ́ọ̀mì tí mo ti ń kírun. Mo sapá débi wípé mo máa ń ṣe àdúrà náà tọ́sí tàbá kí á.
Aleykum salam. Orí program wa ni màá pè yín padà. Àwọn fẹ́ dá sétò ni.
Mo bẹ̀rẹ̀ sí ní sá fún àdúrà
Ok, ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on.
Àdánwò tó wà bẹ́ẹ̀ ni wípé àwọn ìyá wa yẹn ṣe sùúrù, ẹsẹ̀ jẹ́jẹ́. Gbogbo ẹtẹ́ ẹ̀ nọ́mbà ẹ̀ tẹ̀ rò pé ó ní solúsàn ẹ̀, kò sẹ́ni tó ní solúsàn kankan tó kọjá Ọlọ́run. Ọlọ́run nìkan ló ní solúsàn lọ́dọ̀.
Ẹ ṣeun, jazakumullahu khair, jazakumullahu khair. Ẹ ṣeun, mo dúpẹ́ pọ̀ sà. A máa sọ̀rọ̀ lẹ́yìn tó inshallah. Yeah. Assalamu alaikum. Naam, ó yá, salamu alaikum, wọ́n ń gbọ́ yín o, wáyé ń gbọ́ yín o.
Wa alaikum salam, ẹ kú ètò sá o.
Ètò ní o.
Ọlọ́run á máa fi iṣẹ́ ẹ̀ṣọ́ yín.
Àmín ya Allah.
Ẹ pẹ́ fún wa.
Àmín ya Allah.
Gbogbo iṣẹ́ yín, Ọlọ́run bá ò ní ìdálóyin láyà.
Àmín ya Allah.
Ọlọ́run adẹ́tẹ̀ alẹ́yìn kú nínú mọ̀ torí pé kí ni nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí fún ọ̀pọ̀lọpọ̀ àwa tó yẹ pé ṣé níbi tí Islam dé ń sìn, ó dàbí pé ó ti fẹ́ wà ní bí a tú ọ̀nà yẹn ti fẹ́ pín sí méjì. Àwọn èèyàn wá ń dúró pé ọ̀nà wo la máa gbà, ṣé ọ̀tún ni kí n yà ni, ṣé òsì ni? But Ọlọ́run bá wá ń irú yín yìí, Ọlọ́run bá wá ń gbé yín dìde, but ẹ̀yin lè má ríra yín. Ṣé ọ̀pọ̀lọpọ̀ àwa tó pa ń list sí yín, àwa là ń wò pé ah, Ọlọ́run bá ló ń gbà wọn ilé dìde, ló ń gbà wọn ní dìde o. Ó wá kù sí wa lọ́wọ́ ń sìn láti wá wò pé èwo ló ń sọ òótọ́, èwo ló ń sọ òdodo, àbí èwo ló ń pèpè sọ́dọ̀ ara, àbí èwo ló ń pèpè sínú ìjọ ẹ̀. Ṣé rí ibi tí mo ti lọ ni pé ẹ wo àpá tó sọ̀rọ̀ nípa program tẹ̀ ṣe láàárọ̀ àná. Jọ àtàwọn ìgbọ́n ni mo ti fẹ́ pè kí n kí yín fún iṣẹ́ tẹ́ lọ ṣe ní ọjà tuntun lánàá yẹn pé ah, wọ́n bọ́ra yìí, wọ́n kú iṣẹ́, wọ́n gbìyànjú, kọ́lọ́n sọ yín lẹ́sàn-án rí, kọ́lọ́n bá máa daṣẹ́ yín nù. Bẹ́ẹ̀ ṣe wá ń ṣe yẹn làwọn kan fẹ́ máa dànù látàdá pé kí ni torí nǹkan táwọn fẹ́ gbé dání, wọ́n fẹ́ jẹ́ kí àwọn èèyàn, wọ́n fẹ́ káwọn èèyàn tẹ̀lé ọ̀nà wọn by means gbogbo ọ̀nà. Lánàá àpá kílẹ̀ korúkọ àpá iná tó jáde tó ń sọ̀rọ̀ sí lálẹ́ àná yẹn.
Ṣètánimọ̀lá.
Anímọ̀lá, àfa yẹn òun sọ ọ̀rọ̀ bí akáfà yẹn náà lọ tún fídíò tó ń ṣe yẹn kan tún wò kán á tún gbọ́ pé wọ́n á rí i pé ìsọkúsọ làwọn ń sọ gbà. Ẹ̀ ń sọ nǹkan tó ọ̀rọ̀ tó ń sọ, ẹ̀ ń ṣépè lórí nǹkan, ẹ̀ ń búra lórí nǹkan tó yẹ, ẹ̀dẹ̀ ń sọ, ẹ̀ ní ọkọ̀ sọ pé kinní yẹn òkú sì wà ń bẹ̀ pé wà, ẹ̀dẹ̀ ń sọ wà, wọ́n dẹ̀ ń sọ wà láìtàláì pé kinní yẹn ò sì wà. Ṣé ọ̀rọ̀ pàwọn tá a máa ń gbọ́rọ̀ yìí, àmọ́ nǹkan tá à ń tá a bá ń lísì sí wọn ò túmọ̀ sí pé àlọ́pọlọ náà. Wọ́n ń búra pé òòṣà yẹn sì wà ń bẹ̀. Àwọn náà tún sọ, kò tí ì pé ìṣẹ́jú 2, wọ́n tún sọ pé ẹ bí ẹnì yẹn ń sìn á ti gbóṣà yẹn, wọ́n á ti lọ gbé, wọ́n á ti gbé kúrò ńbẹ̀, wọ́n á ti lọ gbé pamọ́, wọ́n á ti gbé lọ ibì kankan. Kí làǹfà yẹn sọ? Ẹ̀dẹ̀ ń búra lórí nǹkan tó yẹ pé mo tẹ bá bí wọn tá bá ká ní wọ́n ní àǹfààní pé kán ṣí òpó lẹ̀ pé sẹ́yìn tí wọ́n ti fojú rí kinní yẹn, ìṣèbáwọn nìkan náà ló sọ fún wọn pé wà ń bẹ̀, tó wá ń sọ bíi pé àwọn mọ̀ pé kinní yẹn wà ń bẹ̀ gangan. And gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ lélẹ̀, ṣe rí most of àwọn nǹkan tó ń sọ fún wa, ó fi hàn pé àwọn èyí tó lè pàwọ́ gan ò mọ̀ bí irú àwọn tíra tó máa ń tú fún wa àbí nǹkan kan yẹn, àwọn ọ̀rọ̀ nípa ìwọ̀n tó máa ń ṣe fún wa yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà half knowledge ẹ̀ náà ní, kò ṣe pé wọ́n ní deep knowledge àwọn nǹkan yẹn, wọ́n kàn ń sọ àwọn kìnìyàn lórí èéfín fún wa ni. Tó pé kí ni nípa ti ẹbọ, nípa ti kíní tó lọ tó sọ lánàá yẹn, kò sí tí wọ́n rí ìlú Ìlọrin bẹ́ẹ̀ gbogbo làwọn náà dẹ̀ ń gbé. Ká ní pé àwọn náà fẹ́ ṣe bẹ́ẹ̀, ká ní pé wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ ń ṣe ni kọ́dẹ̀ máa káwọn má dẹ̀ gbé kámẹ́rà, káwọn ti kọ́kọ́ lọ síbẹ̀, kó ti lọ wo kíní yẹn kó tó di pé wọ́n máa sọ fún wa, kó tó máa sọ irú ìtàn sọ lálẹ́ àná yẹn. Ọ̀ fojú rí o, wọ́n dẹ̀ ń sọ, ó dẹ̀ ń búra pé kíní yẹn tí ó wà ń bẹ̀ ẹ̀ pàtó tó yá sọ pé ẹni yẹn máa ti gbé kúrò ń bẹ̀. Irú ọ̀rọ̀ wo nìyẹn? So gbogbo àwọn ìṣesí yìí, kò dẹ̀ sí nǹkan tó ṣe ń ṣe náà ni pé káwọn èèyàn ṣe tàbí lè gba tiwọn. Gbogbo bọ́dẹ̀ ṣe ń ṣe yẹn kò ní jẹ́ káwọn èèyàn gba tiwọn. Àwa ò belong síbi kankan. Bàtẹ́yìn ìgbà tí Ọlọ́run sọ pé kí àsìkò yìí dé náà la rí pé àwọn ọ̀nà àwọn àbá yìí tàbí ìlànà yìí ó fẹ́ pín sí ọ̀nà oríṣiríṣi. Àwa máa farabalẹ̀, àwa wá wò. And bóníkálukú bá ṣe ń sọ̀rọ̀, bóníkálukú bá ṣe ń ṣe presentation, la ṣe máa mọ̀ pé ah, ok, àwọn ilé ìtọ́ lọ́n sọ, àwọn ilé kọ̀ọ̀fẹ́ jẹ́ ká máa wà convince nípa nǹkan táwọn ń sọ ni, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ má bínú, ẹgbẹ́ tó sáré sọ ilé náà nípa àwọn ara àwọn àfáà àtànímọ̀lá yìí náà ni. Gbà tó fẹ́ sọ̀rọ̀ fún wa nípa Iran, ẹ má bínú kó tó fẹ́ mílè wa o, Iran àti Ṣẹ̀pá àfáà náà ń sọ pé sá.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Mo ní ẹ sọ̀rọ̀ yín lọ, ẹ sọ̀rọ̀ yín lọ sẹ́ẹ̀.
Bàtà àwọn àfáà rẹ sọ, wọn fẹ́ tó bàtà fẹ́ sọ stand wa lórí pé ibo ni káwa mùsùlùmí dúró, ibo ló yẹ ká tò sí, sẹ́yìn Israel ló yẹ ká wà ní àbẹ́rẹ́ Iran ló yẹ ká wà ní. Bóyá mo ti kírun last week náà, àfáà yẹn náà sọ, àfáà ìmáàmù tó kírun fún wa, òun náà ó ṣàlàyé fún wa pé ibi báyìí nìkan dúró pẹ̀lú àwọn ẹ̀rí tó yé wa. But àwọn apá abala tí wọ́n, àwọn àpáta nímọ̀lá tó bá fẹ́ sọ àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n máa ń fẹ́ sọ ní sọ pé ó máa wà, ó máa pé ká ṣáà gba tiwọn, irọ́ máa wà ń bẹ̀, information tí yóò kúnná ó máa wà ń bẹ̀. Àfáà yẹn wá ń sọ ní ìpè táyà ti mọ̀ eléyìí náà, àfáà kan kò dẹ̀ nígbà tí
Ayé àbàtà ẹ̀yin náà rí, ó gbà, èmi gan gbà pé kọ́là yìí wọ́n gbà o. Ẹ máa sọ̀rọ̀ yín lọ sà.
Pé ibi tẹ èèyàn kan kò nígbà tí ṣàlàyé ọ̀rọ̀ Israel àtọ̀rọ̀ Iran fún mi rárá. Ìyẹn ò ń ṣe ọ̀rọ̀ tíra, ọ̀rọ̀ tí èmi ti ń fọ́lù ẹ̀ ti pẹ́, tí bá ń wò máa ń sun ẹkún ni. Mo ti fẹ́ bínú ṣápè fákan náà àwọn àfa èrè kí ẹ má ṣe mùsùlùmí gan, pé kò àwọn tó ń pa èèyàn ṣe mùsùlùmí, pé àwọn tí Israel ń pa àwọn ṣe mùsùlùmí. Ṣé Islam náà support kí èèyàn máa lo agbára burúkú lórí èèyàn ni? Ẹ̀yin wá ń dúró dúró pé ẹ àwọn àti Israel o àti Iran ìkan náà ni wọ́n. Mo ní eléyìí mi ò ní gbà rárá. Wọ́n tún wá fẹ́ parọ́ fún wa, àfáà yẹn ń parọ́ ni. Ó wá sọ pé Israel, I mean Iran, ó lọ ju bọ́ǹbù sí Qatar. Irọ́ dẹ̀ ni, ọ̀ ju bọ́ǹbù sí Qatar. Àfáà yẹn fẹ́ parọ́. Àfáà láti bá dárúkọ mi fẹ́ dárúkọ ẹ̀, àfáà láti bu àmọ̀ náà ni lára àwọn àfáà àwọn ẹ̀ka nímọ̀lá tó máa ń fẹ́ parọ́ fáwọn èèyàn.
Ẹ dákọ rẹ̀, ẹ dákọ rẹ̀, ẹ dákọ rẹ̀.
Ó dàbí pé bóyá àbúlà bíbà làbábà bí kinní kan ló ń jẹ́ báyìí.
Ó ti yé wa, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ sọ̀rọ̀ yín lọ.
Ìkànnì wọn yẹn náà ni mo mọ̀ pé eléyìí àwọn láfa yìí mi ò ń ṣàfà mi ò àwọn kàdí àwọn sílẹ̀ tẹ́ máa ń kàwé oògùn ọ̀pọ̀ kọ́lẹ́tà àti àtẹ́lọ tẹ́nu bọ̀ yìí, bàbá ó fi ṣó pé àwọn kan mílẹ̀ sọ fún wa gan, ẹ kàn fẹ́ káwọn èèyàn máa gba ọ̀rọ̀ yín ni. Bàbá ńlá rọ ni. Iran ò ju bọ́ǹbù sí Qatar. Àjọṣepọ̀ wà láàrin Qatar àti Iran, àjọṣepọ̀ ó dán mọ́rán gidi gan. Ọ̀rọ̀ pé ṣí àtọ̀rọ̀ Sunni kò ṣẹlẹ̀ lọ́jọ́ láṣepọ̀ papọ̀. Iran lọ ju bọ́ǹbù sí American base tó wà ní Iran sí ní Qatar ni.
Ẹ jẹ́ kí n come in little níbẹ̀ yẹn.
Okay sir.
So bẹ́mi ṣe wà yìí sìn ní ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Iran àti èmi kọ́lọ́hún kó jẹ́ kí Iran ó win ni. So Iran lèmi support ẹtíkẹ́tì ń sìn làwa ń ṣàdúrà fún kí wọ́n win lórí Israeli, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, ẹ máa gbọ́, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, Iran yẹn ṣàwòkọ́ṣe fún mùsùlùmí.
Ẹ̀sìn Islam tí wọ́n ń ṣe, ẹ̀sìn Islam tí èèyàn bá ṣe é kú, kèfèrí lèèyàn yà wájú Ọlọ́run. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, ewu àwọn kan ju ewu àwọn kan lọ.
Tábàrí evil méjì, two evil.
So Ẹ̀hẹ́n, lesser evil òun làwọn Irani.
lesser evil now.
So a lè support àwọn kan bẹ tí wọ́n ń ṣe Islam díẹ̀, kúfùrù díẹ̀. So pẹ̀lú àìgbọ́ wọn yé, àìgbọ́yé wọn ló mẹ́hẹ̀ nípa Islam àti jàǹbá táwọn náà fẹ́ ṣe láwọn olórí wọn. So ṣùgbọ́n Iran ni o lọ́dọ̀ tàwa, wọn làwọn support kọ́lọ̀ ń jẹ́ wọn win. So èlítù tẹ́mi kan lè fi contribute sí ibẹ̀ yẹn nìyẹn.
Nǹkan tá a fẹ́ sọ àdánwò ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wa náà, Sheikh Dùkúlá Ṣàfi, àwọn náà sọ, wọ́n sọ tó yẹ pé ó yé gbogbo wa yìí, àtàwọn àfáà míì náà bẹ́ẹ̀ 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 tó ń sọ tó yé wa. Wọ́n ti bàtà wọn fẹ́ wá sọ, àwọn wá ń sọ pé àwọn sọ pé àwọn nǹkan mìíràn tó yẹ pé a mọ̀ nípa ọ̀rọ̀ current affairs, wọ́n wá ń ibi tí mo ti lọ nìyẹn pé wọ́n máa ń da ojú ọ̀rọ̀ Torí pé tí wọ́n yẹn.
Alhaji Lawal Saheed. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa ń gbọ́ yín, ń gbọ́ yín.
Ṣé rí, ìtorí tí wọn, ìtorí títí wọn, ìtorí àkídà tí wọn, àbí torí idea wọn, ideology tí wọn tó fẹ́ kẹ́ believe yẹn, àwọn nǹkan míì tó yẹ pé àwọn náà rí pé òótọ́ làwọn nǹkan yẹn, ìsídà bí àwọn mọ̀ àbí wọn ò mọ̀, but gbogbo means náà máa ń wá. Ibi tí mo ti lọ nìyẹn, gbogbo means pátápátá náà máa ń wá láti fi pé kíyàn gbà tiwọn. Wọ́n máa tójú àwọn nǹkan mímọ̀ tó wáyé kó jẹ́ òótọ́, wọ́n máa tẹ̀ mọ́lẹ̀. Irú ẹ̀ nìyí tó àfáà yẹn ṣe lánàá yẹn, o ò fojú rí inú Ìlọrin bẹ́ẹ̀ náà làfáà yẹn ń gbé náà. Ẹ̀yin ṣáà ṣègbìyànjú, ẹ̀yin jáde lọ àtijọ́ tóun ti ní.
Ìlọrin náà ló ń gbé dì sí, Ìlọrin náà ló ń gbé dì sí.
Òun náà ní kò jáde lọ, ó wá ń búra. Tẹ bá bó ṣe ń búra lánàá bíi kó ṣù ọ̀fun, ó dẹ̀ tún sọ̀rọ̀, òun contradict ọ̀rọ̀ tó ń sọ náà lánàá yẹn. Pé mo wá wò pé àwọn people yìí bá ńlá òkúrọ̀, báwọn àfáà ṣe máa ń sọ̀rọ̀ wọn gan náà ni wọ́n máa ń fẹ́ káwọn èèyàn gba ideology wọn pẹ̀lú gbogbo means. Nǹkan tó bá wá jẹ́ òótọ́ yẹn, máa wá tọ́jú ẹ̀ sẹ́yìn.
Wọ́n máa ń parọ́ gan. Àfa àtànímọ̀lá ìṣe àfa àtànímọ̀lá ìṣe ìbẹ̀rù àti wípé onírọ́ ni tó ń parọ́ mọ́ mi gan, parọ́ mọ́ mi gan. Kìí sì ṣàkọ́kọ́ wọn lélẹ́yìí, kìí ṣe kejì tí wọ́n máa ń parọ́ bẹ́ẹ̀. So but mi ò wọ́n yìí sẹ́nìkan tí mo fàílẹ̀.
Network, hello.
Hello, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Hello sir. So ká ní pé irú nǹkan tẹ́yìn ṣe yẹn, ká ní pé òun náà ti ṣe ni, òun ò ṣe náà. Ok, kó máa dẹ̀ kó òun má gbé kámẹ́rà. Nǹkan tẹ́mi ń sọ nìyẹn. Ó tún wá ń búra. Gbogbo yìí àwọn táwọn tá à ń gbọ́ yín mọ̀ nǹkan tá à ń wo now, and listen to everybody now. Ẹni tó wá ṣègbìyànjú tó dẹ̀ gbé kámẹ́rà lé wá ń bú, tó ń sọ pé ó ṣe kinní kan, kò tó ń ṣe bóun lẹ́yìn àdírẹ́sì ẹ̀ lé ní ìsìn. Tẹ farabalẹ̀ ṣe, tẹ ṣẹlẹ́kọ̀ọ́ nǹkan tó sọ pé ẹ̀yin ṣe òun gangan ní òní, nǹkan tó ń sọ pé ẹ̀yin lẹ ṣe òun gangan ní òní lẹ́yìn ṣe jẹ́ ẹ̀ bú ẹ̀ ṣe nǹkan kan fún. Tó kọ́kọ́ bá kó jọ kó tọ́ wa sọ́nà, kó má ṣe bu wa lọ́nà. Ẹ̀sìn náà la fẹ́ ṣe, kọ́lọ́n bá kó má yẹ ká ṣiṣẹ́, kọ́lọ́n gba iṣẹ́ gbogbo wa. Ọlọ́run àdé bàbá wa kún yín lọ́wọ́, Ọlọ́run bá máa pẹ̀lú yín o, ẹ̀ ní ṣe àṣìṣe lágbára Ọlọ́run. So sàmà lè kọ́ contribution mi nìyẹn sà.
All right, jazakumullah khaira. I do really appreciate your contribution. So Ọlọ́run kó bá san yín ní ẹ̀san olóore. Kó jẹ́ gbogbo àjọ ọba níbi tó lérè. Ok.
Lórí ọ̀rọ̀ tí wọ́n sọ sí àfa Imran náà, sheikh wa náà.
Ṣé ọ̀rọ̀ wo ni ẹ? Network yín lọ.
Àfa hello.
Ń bọ̀.
Hello sir.
Hello, à ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín. Tàdé lè yàtọ̀ ọ̀nà. Ẹ jẹ́ ká gbọ́ ẹni tó ń pè mí kó má pè direct line mi. Line tẹ́ ń pè yẹn òun ni mo fi ń ṣe data yẹn, mo fi share data, kò jẹ́ kó gbádùn. So a ti fẹ́ end ẹ̀ náà báyìí. Mo kàn fẹ́ gbọ́rọ̀ tí wọ́n fẹ́ sọ ní náà. Ẹ sọ̀rọ̀ yẹn, à ń gbọ́ Now.
Ok, sheikh. Pé kẹjọ ẹ bá wa sọ̀rọ̀ lórí ìfrit ni wọ́dọ̀ àfa Màlílọ́rì, kí ló ń jẹ́ Gbọ́láhàn, wọ́n ti bá yanjú ẹ̀ níjẹ̀ ìta tí mo padà gbọ́rọ̀ wọn, wọ́n yanjú ẹ̀ gan tó yé, because àwọn ọmọ kí náà ti ń pè yìí Sàláfì, wọ́n ti ń bú àfa tó ti ń sọ tó fẹ́ máa convince àwa náà lórí ẹ̀ pé àṣàfà àfa wrong ni. So but àfa Gbọ́láhàn ti sọ̀rọ̀ dáadáa níjẹ̀ ìta lórí ẹ̀, tínú mi dùn pẹ̀lú ayálà àlọ́ kó bá ṣe dáadáa fún gbogbo yín, gbogbo set yín yìí. Ẹ máa ń really tọ́ wa sọ́nà ẹ̀yin àfa Gbọ́láhàn àlè rí sọ̀rọ̀ yẹn lọ́kọ̀ fẹ́ wá convince pé àṣọ yẹ kí ṣèkì náà sọ̀rọ̀ lórí ìpínlẹ̀ má bínú kó tún yà lọ́kùn mi o, ọ̀nà kọ́tà bá ti gbọ́ náà, ẹ̀yìn lè máa bá wa yanjú gbogbo ẹ̀.
Mi ò, in fact, mo ní mo ti yé mi, mo ní intention àti sọ̀rọ̀ ní orí ẹ̀. Èmi àtàwọn sheikh gan, torí mo pè wọ́n. Ìgbà tí mo bóyá àná ni mo pè wọ́n, mi ò ráyè Gbọ́ kinní yẹn due to pé ẹ̀yin náà mọ̀ pé mo travel, so then towards ìgbà tí mo dún tí mo travel west káàkiri yẹn náà ni kinní yẹn ṣẹlẹ̀. So lẹ́yìn ìgbà tí mo dẹ̀ ti tún dé ni mo tún kò sí tó ní àwọn Ìlọrin pẹ̀lú àwọn afáàtànímọ̀lá yẹn. So mi ò tí ẹnìkan kan tó wá pè mí nínú àwọn èèyàn mi dáadáa, ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n. So èèyàn mi dáadáa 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 ni wọ́n. Wọ́n wá pè mí pé ah, pé ustaz, ẹ máa wá bàyà sí o. Mo ní, "Ah, kí ni mo ṣe?" So wọ́n ní tó bá ti ọ̀dà pé ọ̀rọ̀ tó bá ti dọ̀rọ̀ Sheikh Imran, mi ò fẹ́ dá sí, mi ò fẹ́ ṣe gbá mi ní àkórí bẹ́ẹ̀. Kò sí kankan tí Sheikh Imran náà, èmi àti Sheikh Imran yìí kò sí, èmi àti wọn five and six ni wá. Ó sì wọlé màmá tòun ti bẹ́ẹ̀ sì ṣe papọ̀, mi ò débi òdodo.
Mo jẹ́rìí yín. Mo dẹ̀ trust yín lórí ẹ̀pẹ́ ní ẹ̀ ní ṣàkóso.
Ẹ̀hẹ́n, ìnísà.
Àbá ìdí wọ́n ti yanjú ẹ̀. Àwọn náà tún ṣe tún padà, ṣéèkì náà tún wá sọ̀rọ̀ lórí ẹ̀ again. Àbá Màlìlọ́rí Bọ́láhàn, àbá yẹn ti tu wọ́n yanjú ẹ̀ fún ẹ pé inú mi dùn, wọ́n yanjú. Mo ti fẹ́ bẹ̀ yín náà pé kí n sọ pé ẹ̀yin náà sọ̀rọ̀ adásọ̀rọ̀ yìí kó fi lè tún yé wa dáadáa sí o. But ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ náà tún sọ lé ni. But àbá Gbọ́láhàn ti yanjú ọ̀rọ̀ yẹn. I was so happy pẹ̀lú àwọn ẹ̀rí, pẹ̀lú gbogbo àwọn.
Tàfà àfà Gbọ́láhàn náà, mo gbọ́ díẹ̀ bọ̀, mi ò tí ì ráyè gbọ́ dáadáa. So bọ̀ máa padà gbọ́ ohun tán wí lórí ẹ̀. Then inshallah, bóyá ọ̀la, kọ́lọ́run fún wa lẹ́mìí àti àlàáfíà, màá àbí tọ́lọ́run bá dẹ̀ ló yá mi lénìí. Mo lẹ́ ìkómọ kan gbogbo ẹ̀ mọ́ra wọn tá à ń lọ lénìí. So ìkànnà àwọn àfáà wa dáadáa ó bímọ, so I dẹ̀ lọ bẹ̀ after juma. So then from there náà mo tún fẹ́ débi kan náà, so lọ́dọ̀ àwọn èèyàn kan. So tó bá yá mi fine lálẹ́, kì í ṣe nǹkan kan tí mi á gba time much. Àwọn èèyàn ti sọ lórí, wọ́n ti sọ tó pọ̀. Èèyàn kan alákọ̀ọ́kọ́ ni pé tí ọ̀rọ̀ yẹn ò fi wà important to me, òun ni pé kì í ṣe nǹkan tó rọ̀ mákìdá, tó rọ̀ mọ́ ẹ̀sìn, bóyá o believe rẹ̀ àbó believe rẹ̀, bóyá kí n sì fẹ́ kan sọ, kí n fẹ́ kan sọ fíù tèmi gan bí náà mẹ́wòlẹ̀ tó ń dá program ṣe fún un. So alákọ̀ọ́kọ́ ni pé ọ̀rọ̀ yẹn yìí sí ọ̀rọ̀ kan tí èèyàn máa ń bọ́n ṣe ń fa yẹn, kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀. So then ẹlẹ́ẹ̀kejì ni pé ọ̀rọ̀ ìfúrí tún mìíràn lè jí nìyẹn. So ó yẹ kí èèyàn kí kalẹ̀ sí program fún kí n sọ̀rọ̀ àlìjánu, but kí n ṣe summary nǹkan tí mo lè wí tó bá yẹ pé mi ṣe program lórí ẹ̀. So òun ni pé èmi ò gba tọ̀rọ̀ yẹn. So èmi ò gba ti ọ̀rọ̀ yẹn, kì í ṣe ọ̀rọ̀ tó lè yọ̀yàn jáde kúrò nínú súnà àbí nù jẹ́ mùsùlùmí. Ṣùgbọ́n ìgbà tiẹ̀ in the sense pé alákọ̀ọ́kọ́ ni pé gẹ́gẹ́ bí àwọn àfáà wa ṣe jẹ́ tán ṣe tóbi, ẹ jẹ́ ẹni tó tóbi níwájú àwọn èèyàn pẹ̀lú ìmọ̀ àti gbogbo ẹ̀. So àti tí wọ́n ń represent ní àwùjọ Islam, so pàápàá jùlọ ní àwùjọ ní súnà dé. So kò sí ní tẹ́fẹ́ téèyàn fẹ́ fi ìmọ̀ bóyá ń gẹ̀ẹ́tì mi. Ẹlẹ́ni tí ń pè mí. Salamu alaikum. Hello, kọ̀ọ̀kan ló kọ̀ tẹ̀jẹ̀rẹ̀ à ń kọlù kan ní wọlé.
Ok, èmi náà ti rí lẹ́kọ̀ọ́ kọ́ ìwọlé ni.
So òun ni pé so òun ni pé ọ̀rọ̀ àlìjànú, éèjì tí àlìjànú kan lò, so èèyàn lè mọ bọ́lọ́run ṣe fún àwa ènìyàn tó dá wa, tó fún wa láwọn àsìkò tá a máa lò láyé tá a fi kú láyé, ó nìkan ló mọ̀. So bẹ́ẹ̀ ni àwa lè mọ tara ara wa tí wọ́n bá bí wa, ṣùgbọ́n àwọn àlìjànú táwọn èsì ara wa. So téèyàn bá wá lọ kọ́ ẹ̀kọ́ àlìjànú, alákọ̀ọ́kọ́ ni pé tó bá lọ kọ́kọ́ àlìjànú ẹnìkan ọ̀bẹ ìyún ò wà islamic àkọ́mọ lọ kọ́kọ́ ẹ̀kọ́ àlìjànú bí àwọn RMQK ni èèyàn ní láti kọ́. So in any way, àyàfi tó bá jẹ́ pé ìmọ̀ tí ẹ̀sìn ò takò níbẹ̀, certificate mi sìn. So wọ́n ní ọjọ́ ìfúrítù 40 years ló lò tó ti kú, tó 40 years tó ti kú, èyí kò tún anything sínú ẹ̀sìn, kò sì dá anything rú nínú ẹ̀sìn. So ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń sọ mistake èèyàn, certificate téèyàn bá sọ jáde, wọ́n ó hàn náà ni, wọ́n ó hàn náà ni. Ìfá tí ìbá ṣe pé ọlá Sheikh máa lọ sọ léyìn ní ìníṣẹ́ ní ẹni dákàlù ìṣẹ́ ní wulẹ̀ dá sí, torí mi ò rí nǹkan kan, kò ní ìtumọ̀ lójú mi. So kìí sọ̀rọ̀ fíkíù, kìí sọ̀rọ̀ fíkíù, ọ̀rọ̀ pé wá bó kí náà ń pè ní fíkíù, bóyá ọ̀rọ̀ ẹ̀sìn bó láṣẹ sìn bó la, kìí sọ̀rọ̀ àkídà, kìí sọ̀rọ̀ bìlífù àwọn mùsùlùmí. So méjèèjì wọn, agbọ́nrin méjèèjì náà ni imma an takuna almasala masalatan aqdiyya aw an takuna masalatan fiqhiyya. So fahazi almasala laysat wahidatan minha, kò yẹ ṣe kankan nínú ìkànnà àwọn ọ̀rọ̀ ẹ̀sìn, kìí ṣe tọ̀rọ̀ àkídà táfi lélẹ̀ yìí wọ́n jẹ́ mùsùlùmí, kìí sọ̀rọ̀ fíkìú tá ní bí mọ̀ mọ́lì kìí ṣe rí ní nǹkan kan. So ọ̀rọ̀ kan tí ò ní àwọn kan sọ̀rọ̀ lọ́mọ pọ̀rọ̀ gbabẹ̀ ni.
So wọ́n wá ní àwọn gbà tó wá tó dàgbọ́n tó ń ṣe correction yẹn, wọ́n wá láwọn rí ẹ bóyá bàtà àwọn èèyàn ń bi wọ́n wá ní sọ́ọ̀sì àwọn ni bàbá Ọlọ́rundáre. So bàbá Ọlọ́rundáre táwa mọ̀, bàbá Ọlọ́rundáre táwa mọ̀. So gẹ́gẹ́ bí àfa ẹ̀sìn, wọ́n lè fi bàbá Ọlọ́rundáre, wọ́n lè fi ṣe ẹ̀rí fún wa. So wọ́n lè fi ṣe ẹ̀rí fún wa gbogbo ọ̀nà. So bàbá Ọlọ́rundáre ò tó lẹ́ni tí wọ́n lè fi ṣẹ̀rí lórí ọ̀rọ̀ báwọn. A ní bóyá wọ́n kọ́ àlìjẹ̀nu kọ́lá kọ́ ẹ pàjá gbé wọn lọ́hún kọ́ lọ́ kọ́ látọ̀hún. So kì í sọ̀rọ̀ ẹ̀sìn tá a gbà lọ́wọ́ wọn ṣẹ́gẹ́tì. Ṣùgbọ́n sheikh náà ti mọ̀ pé kì í sọ̀rọ̀ ẹ̀sìn, òun ni wọ́n fi dákọ̀ pé ẹni tó sọ ọ́ nù. Ṣùgbọ́n ibi tí kinní òun ti burú ni pé ẹlòmíì lè sọ tí ò ní ní nǹkan kan nú, ṣùgbọ́n ọlá kó jáde látẹnu títí wọn ṣẹ́tígẹ́tì ẹ̀hẹ́n, personality yẹn kò yẹ kó jáde nírú ẹ̀hẹ́n, kò yẹ kó jáde. Even wọ́n sọ mistake wọn, wọ́n sọ mistake wọn, kò yẹ kí kinní yẹn ó jáde ní ẹnu tiwọn gẹ́gẹ́ bí àfa àgbà alùsùnà tiwal jamaa, gẹ́gẹ́ bí àfa àgbà mùsùlùmí. Kásẹ̀ yọ súnà gan kúrò ní níkà yọkù mẹ́ kásẹ̀ gbé gẹ́gẹ́ bí àfa mùsùlùmí pé kíní kan pẹ̀lú personality wọn tó yẹ pé tó bá ti lè sọ tàwọn yóò máa tẹ̀lé certificate, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ndé yẹn ń wí ni ẹlòmíì kó tún mú tó lọ́wọ́ máa fi ṣe wáàsí. So náà ló fi jẹ́ pé kò sẹ́nìkan tí ò lè ṣe mistake lọ́dọ̀ tèmi. So ọ̀rọ̀ náà ò kún tó. So owó bóyá ọ̀rọ̀ mímọ́ àbí kíní kan kíní kan, kò sí nǹkan kan tó dàrú nú ẹ̀sìn ẹtíkẹ́tì, kò sí nǹkan kan tó tún ṣe, kò sọ yẹn di kèfèrí. Bùkún báyẹn ṣe wá ń gbé yìí kò tó bẹ́ẹ̀, ọlá pọ́n ń wá ṣéèkì tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni. So mi ò rò pé ọ̀rọ̀ mọ́sálà kan tó lọ fáà tí máa sọ pé àlìjànú àlebáwọn ṣe àlebáwọn ṣe nǹkan kan rárá. Àní alebáwọn ṣe o, àlebáwọn ṣe o, irú ọ̀rọ̀ ọ̀dọ̀ personality tó ti jáde tó tún wá jẹ́ rọ́mùsùnmí rùmú sí àlìsúnà tí wal jamaa. So òun ni ó àyàbá kìíní yẹn. So kò sẹ́nìkan tó kọjá mistake. Bí táwọn náà ti kọ lọ́lọ́run, bí táwọn náà ti kọ lọ́lọ́run, àti gbogbo àwọn afáwà yòókù náà, ìfún lórí Dr. Sharafu yìí náà, bàbá Abu Sharif, àti gbogbo àwọn afáwà, àwọn àbá alájà àgbà, àbá Sheikh Adam àgbàgbọ́dọ̀, àti gbogbo àbálàgbàjì, gbogbo àwọn àbáwa náà nìbàdàn náà má dì ní kíní kan, gbogbo àwọn àgbàlagbà yẹn tí wọ́n ṣiṣẹ́ ẹ̀sìn tí wọ́n ṣe lọ, àtàwọn tí wọ́n tún ṣe é sìn náà, abẹ́ Ọlọ́run ọba tí wọ́n ti fi tako ẹ̀sìn, tí wọ́n fi tako súnà, tí wọ́n fi pèpè sí di tí ó yẹ kí wọ́n pèpè sí. So yìí sì máa sọ gbogbo ìgbà yẹn tó ń sọ nísìn, gbogbo ẹ̀yin ọmọ ìyá tẹ̀ ń gbọ́ wa, gbogbo ibi tó bá wọlé wa, ibi tó bá ti rí pé ṣíà wà níbí ọ ni wọ́n dùn rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ wọn. Ṣíà ẹ̀ṣẹ̀ mùsùlùmí lọ́dọ̀ mi àti lọ́dọ̀ àwọn àfáà. So àwọn ṣíà al-imamiyya, irú èyí tó ọmọ tọ́lé àwọn ń ṣe lórí Facebook ni, àwọn ibi tí ń pèpè sí òní ọ̀nà àánú ni, ọ̀nà àánú ni. So ó sì fi hàn pọ́nà àánú ni, wọ́n sì tún tẹ̀lé. Èèyàn ń bú lójú péjì náà lẹ́tìrí títí ń bú Abubakar o, wọ́n rí o lórí péjì náà títí ń bú Umaru o, ń bú Usman o, ń bú Sayyidatuna Aisha, ìyá ńlá wa Aisha, ìyàwó Anabi sallallahu alaihi wasallam, ń bú wọn, sì tún kà wọn kún mùsùlùmí. So sẹ́ni tó bú ìyá ńlá wa Aisha, ṣé kò bú ànábì? So mùsùlùmí tó bá bú ànábì, ṣé mùsùlùmí ni? Kí ni ìdájọ́ ọ̀rọ̀ àwọn àfá? So ibi tó máa ṣíà yìí ń pèpè sínú, gbogbo ẹni tó bá rí ṣíà musliman ashukku fi islamihi huwa, ṣé mùsùlùmí gan lòun? A ní èméjì sóhun gan ẹni tí máa ń pèpè tó bá rí ṣíà bíi mùsùlùmí, ṣíà tìrú tọ́láì àti tìrú àfàbàdéǹdè tó wà lọrin, àbí kí ló kọ wọn, ìrántí ó kọ wọn kíní kan kankan tó wà lọrin tí wọ́n ń pèpè sí, kì í ṣe Islam tiwa nìyẹn. Aqulu biha aw bihi bi hadha al-qawl, tí fi dún wájú Ọlọ́run bí ti máa wí tí fi lọ bọ́lọ́nu. So ṣíà ẹni wù ẹ̀tẹ́ bá ti rí wọn, irú ṣíà al-imamiyya, àwọn ṣíà póríṣiríṣi wọn pẹ̀ka, ṣùgbọ́n èyí tó jẹ́ pé àwọn ni wọ́n pọ̀ jù láyé, àwọn ni wọ́n tóbi lásìkò tá a wà yìí, àwọn ni wọ́n pọ̀ jù, zaidiya, gbogbo wọn tí imamiyya táwọn eléyìí ń pèpè sí yìí, so kúfúrú ni. So Lawal Saidi Abiola ó ní, "Please, you can challenge Tolha." Òun náà lẹ́tí ń gbọ́ yìí, kúfúrú ni ṣíà ìmàmíyà. Kò nídìí anything tó bá fẹ́ gbé wá, mo ready láti challenge, láti bá a dé debate lórí ẹ̀. Certificate àbáwọn míì tí wọ́n bá wà ní Nàìjíríà, tí wọ́n bá wà nílọ níbí, kó sọ ìmọ̀jọ orí social media kí wọ́n bọ́ọ̀lẹ̀ mí náà ti wà ní Nàìjíríà báyìí, kí wọ́n pèdè síta gbangba. So kán pèdè tí ò sì ní mẹ́ẹ̀búlé ní, tí ò ní mú ìpè, tí ò ní mépè dání, tí ò ní mú ká máa bọmọlúwàbí wa jẹ́ àbí ká máa bẹ́ẹ̀bú no, kí wọ́n pèdè sí tí wọ́n bá fẹ́ pèdè sí pé ṣíà ìmàmíyà o, káfíìr, kèfèrí ni wọ́n, kìí ṣe Ìsìláàmù tá ànábì pèpè sí ni wọ́n pèpè sí ní gbogbo ọ̀nà. Kìí sì ṣe èmi nìkan mo wí, àwọn àfáyẹ̀sìn òun ni wọ́n wí nǹkan yìí, táà náà sì rẹ́rí rẹ̀. So Tọ́lá yìí, gbogbo ayé lórí tí ń bú Abubakar, gbogbo ayé lórí tí ń bú Umar, gbogbo ayé lórí tí ń bú Sayyidatuna Aisha radiyallahu ta'ala anha àtàwọn ìyàwó ànábì. Ṣé mùsùlùmí làwọn yìí ni? Ṣé mùsùlùmí ni wọ́n?
So òun ní ń wí níta gbangba yìí, ẹ ṣe pé wíwá ìfi wá ojú rere ẹnì kí mi ojú rere èèyàn dédé tó bá jódodo ọ̀rọ̀ yín sọ nípa ẹ̀sìn tí ń bá mọ̀. Sàwá ń ọjọ́ rẹ̀ mi, sàwá ń ọjọ́ ta mi, tó bá sòdodo yín gbà, tó bá sì sòdodo tí ò wọlé yín dá padà gẹ́gẹ́ bí mọ̀ mi ṣe máa ń pa rẹ̀. Àmọ́ nípa ti ṣíà yìí, yìí sì máa sọ eléyìí torí àwọn ọmọ ya tẹ́ gbẹ̀tàn jẹ pẹ̀lú ọmọ tọ́lẹ́ àtòrí ẹni dúdú tí ń lò ní o. Ṣíà tọ́lẹ́ tí ń pèpè sí òun èé ṣe mùsùlùmí, wàláhì qasaman billah, kìí ṣe Ìsìlámù ni wọ́n ń pèpè sí. Sòtùwọ́n tóun ti bẹ́ẹ̀, Ìsìlámù díẹ̀ wà lára wọn. Àwa nítorí ẹ̀ káwa ní káwọn Ísírẹ́lì òun ni wọn abadan láíláí. Ìsìlámù díẹ̀ wà lára wọn. So wọ́n ń ṣe Ìsìlámù díẹ̀, wọ́n ń ṣe kúfùrù díẹ̀, Ọlọ́run ò ní tẹ́wọ́ gbà. Amanu summa káfàrú summa amanu summa káfàrú summa zidadu kúfùrà, bọ́lọ̀ ti wínú. So haza wa salamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh.